Ò lè change Ọlọ́run, o ò lè change ẹ̀. Ṣó mọ, ṣó mojú yìí, ṣó mojú yìí? O tiẹ̀ lè mọ̀ mí ná. Cinderella mi ló máa mọ̀. Má bọ̀ baby, ìwọ ò lè change Ọlọ́run. Tí wọ́n fi mọ́tò kan lẹ́sẹ̀ wá tẹ̀ sọ bẹ́ẹ̀ tó ní mánà wá sún sẹ́yìn báyìí. Wọ́n á sọ Mr. Man, do I know you? Kò bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ṣàkàṣàkàṣà. Ṣé ọmọ ti fẹ́ sọ fún ẹ? Ọmọ tó ní kò ń ṣọmọ alálùbáríkà. Ẹni tẹ̀yìn sọ pé kò lè pàgọ́, ó padà wá kọ́lé aláàrin rẹ̀. Sórí èmi torí mo ò tó ẹni tó lè ra kẹ̀kẹ́. Ìgbà tó mọ ìwọ lórí ayé mi, òun ni mo ra nǹkan. Mo ra mọ́tò tó ju mọ́tò lọ. Mọ́tò ìlú kéré jù ní gbogbo mọ́tò tí mo ní pátá. Ẹ wá sọ pé ọmọdé yóò dáa. Nǹkan tẹ́ ń pè ní thing, this thing tẹ́ ń pè tẹ́ ń bú yẹn, òun lélẹ́yìí. Ọlọ́run tó bá ń gbọ́ wọn lógun, òun ló dúró yìí.
Actually, mo rò bí o máa ti change ni, wàá ti máa wọ mọ́tò. Ó ṣe ń mú ẹsẹ̀ ó sì fi ń gbá road. Ó yẹ kí ní kí baby mi kó fi mọ́tò gbá ẹ dànù ni. What is that?
Ìrọ̀ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, èèyàn kì í bínú tán. Èèyàn kì í bínú tán. Kò tí yẹ ìyàwó mi tuntun jà máa lọ dá filẹ̀. Ọmọ tí máa ṣe, ọmọ tí máa ṣe nǹkan tó ń sọnù tí ó mọ̀ tí ó mọ̀ tí mo mọ̀ tó sọnù yẹn, tí ó mọ rírì yẹn, máa jẹ́ kó mọ ìyàwó mi ni máa ṣílẹ̀kùn fún ẹ. Follow me, baby. Búbu jọ, ọmọ ló lọ, ibo ló ń lọ? Mo lè fẹ́ra ìdí o.
Movie House Production.
Kò sẹ́ni tọ̀rọ̀ mi bí kò ṣọlọ́run. Ìgbà wo lọ́kàn mi yóò tó mọ ìsinmi nínú lásìgbò yìí tí mo wà yìí? I cannot tell no one because I don't know if they will ever feel what I feel. Why do you mock a pain that you can never endure? Èmi nìkan lóye, ó ti di só inú ẹ̀ kú. Ta ni mo mọ̀ tí n ó ro tèmi fún? Kò sẹ́ni tọ̀rọ̀ mi bí kò ṣọlọ́run. Ọlọ́run, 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 Ọlọ́run nìkan lóye. Ọ̀rọ̀ mi kò máa yẹ nìkan mọ́. If I had known this is what life is all about, I would have been more careful. But now I am helpless. There is a heavy storm in my life. I don't know how to dance in the rain. So much pain in my life. Who do I say this to that will feel my pain the way I feel? Ẹ gbọ́, ta ni wọ́n rò tèmi fún bó ṣe ń ṣe mí? Ó di sọnù ẹ̀kú àmúmọ́ra ni. Omijé yìí máa ń ṣàn. Mò ń sọkún lówùrọ̀, lọ́sàn-án àti lóru ni. Èmi bá ti mọ ògùn láyé yìí tá wà, bá ti múra ogun dání. Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó yé, àfọlọ́run nìkan lọ́rọ̀ mi yé. Àgbẹ̀kílóró tó mọ̀ paradòbí.
Yeah, ó ṣe díẹ̀.
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́?
Mo ṣe wà okay for now. Tí n bá need anything, máa pè.
Àwọn ọmọ mi bọ̀.
Okay.
Àyìnkẹ́ mi.
Àjíkẹ́ Adé.
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ṣé ò bínú ṣá?
Mo kàn dá mi dúró bọ̀ mí ní choice.
Má bàbá yìí ni o. Orí fóònù la wà, fídíò call là ń ṣe láti àárọ̀ for over 2 hours. In fact, mo ní láti sọ pé ó ti ṣe díẹ̀ tó ti ń dúró ló ṣe ní kí ìwà dá ẹ lóhùn pé tí bá dẹ̀ ti ṣe tán o tó padà sẹ́nu fídíò call.
Ẹ need it, ẹ need it. The only way tẹ́ fi lè communicate náà ni.
Ọ̀rẹ́, ò parọ́ o, a ní ìdẹ o. Ah, hey. Àwọn tó ń ṣe long distance relationship, àwa la mọ nǹkan tójú wa ń rí.
Ẹ ń try, ẹ ń try, kò easy.
Tó máa ṣọ̀rọ̀ pépà, ah, kò easy o, but ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nǹkan tí mo tiẹ̀ wá fún tó wà very important.
Èmi náà mọ̀ pé nǹkan kan ló wá fún. Wò ó kó tó ṣàlàyé nǹkan tó wá rí mi fún. Toró dá mi lójú pé nǹkan kan ló gbé ẹ wá, ìwọ tí mo ti rí tó ti ṣe díẹ̀. Ẹ́ kí ni jíjẹ, kí ni mímu? Wọ́n tẹ̀ ti serve ẹ.
Mo ṣì wà okay pẹ̀lú eléyìí náà.
Yeah, that's nice.
So tí bá dẹ̀ nílò oúnjẹ later, màá sọ fún ẹ. Àbúrò mi ti wà ní Èkó nsìn.
Ṣé Dọ̀tun?
Dọ̀tun.
Oh, okay.
Ṣé o mọ̀ pé graduate ni?
Oh, okay.
Ó dẹ̀ ti wà lẹ́kọ̀ọ́ nsìn, kò ṣe anything. Mo dẹ̀ fẹ́ kí ìwọ kó bá mi fix ẹ̀ síbì kan. Ṣé o mọ̀ pé bó ṣe ń ṣe ibì kan làbúrò ẹ̀ náà ń ṣe ibì kan? Jọ̀ọ́, ẹ kàn bá mi fi fix ẹ̀ síbì kan kóun náà tẹ máa rí nǹkan kan ṣe. Ṣé o mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn yálò? Jọ̀ọ́, nǹkan tí mo wá rí ẹ fún nìyẹn.
Àyàn ń ṣe problem. Ah, ṣé torí ẹ̀ ló ṣe tètè wá láàárọ̀ kùtùkùtù wá rí mi? Kò lè tó yẹn ọ̀rẹ́, ó dà pé o ò mọ bó ṣe jẹ́ sí mi. O ò mọ̀ wípé ṣebí mi àti ẹnìkan náà ni. Ta ti ń bàbọ̀ láti kékeré. You are more than a friend, you are a sister to me. Ẹ ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́ sí mi, ò nídà tí máa bẹ̀ mí, ò tiẹ̀ nídà tí wá gan.
Ṣé ọ̀rẹ́ mi?
Nǹkan tó kó kí fóònù mọ́lẹ̀, kó kàn ṣàlàyé fún mi pé báyìí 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 mo fẹ́ kó bá mi ṣe ọ̀rẹ́ mi o, and I'll get it done. Ò nídà tí wàá máa worry now.
Ó wà important, and again nǹkan mo fẹ́ fojú mi rí ẹ, ó ti pẹ́ ta ríra náà. Mo ní láti wá rí ẹ náà, mo fọ opportunity yẹn kúkú wá wojú ẹ.
Ó ṣàmọ̀ pé Akànní àbúrò mi ló wà in charge of everything. Eh? Màá pè é sìn, màá pa aláṣẹ fún pé kó bá mi wá very good position fún Dọ̀tun.
Ah, okay. O ṣé, o ṣé ọ̀rẹ́ mi, God bless you. Ah, inú mi dùn gan.
Ah, more like mo need more sugar. Yeah.
Àníkọ́.
Tani?
Good morning.
Oh, interesting. Hello.
Hello.
Àjíkẹ́ Àdé.
Ọkọ mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, my all in all.
Ilé ìtẹ́ jí pè mí láàárọ̀ yìí, kí la rí gbọ́?
Wo nǹkan kan ni mo fẹ́ kó ṣe fún mi. Kò lè bọ̀. As in like right away ni mo fẹ́. Má bínú, mo pé bí mi ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn. Ó kọ̀ kọ́ ọmọkùnrin, mo dẹ̀ mọ̀ pé òun máa bá mi ṣe.
All right. You know what? I don't really have much to do in the office today. What I'll do is, mi ní a lot láti ṣe láàárọ̀ yìí. Bóyá màá gbọ́dọ̀ yín kiri yín báyìí ká sọ kí n tó máa lọ sọ́fíìsì. Is that fair enough?
Okay. Mama expect ẹ ṣùgbọ́n. Kí wàá ní ká sè? Kí ni jíjẹ, kí ni mímu?
No, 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 no. Ẹ mọ̀ pé oyin ò ní gbà. Mo ń jẹun lọ́wọ́ lẹ pé mo kàn fi wọn wájú mi báyìí báyìí ṣe pè mí. Ẹ má wọlé dáná kankan lẹ̀.
Okay, all right, no problem. Mama expect ẹ ṣùgbọ́n. All right, darling. Thank you very much. Eh?
All right. Yeah.
Done.
O ṣé dear, thank you very much ọ̀rẹ́ mi, inú mi dùn gan, o ṣé, God bless you.
Done. Àní kò yé dúpẹ́ lọ́wọ́ mi.
Ah, mo ní láti appreciate.
Kí ni big mummy sọ fún ẹ?
Àbí wọ́n kọ́ ni. Anyway, big mummy sọ wípé nǹkan táwọn sọ fún mi tí wọ́n bá mi sọ, wọ́n ní mi ò gbọ́dọ̀ sọ fún small mummy o. Nǹkan tó sọ ni.
Àwọn ò lè sọ bẹ́ẹ̀ ni, ò lè sọ bẹ́ẹ̀ láéláé.
Nǹkan tó sọ nìyẹn, mi lè parọ́ fún ẹ.
Nǹkan tí mo fi ní pé discussion tẹ ní bóyá wọ́n ní nǹkan kan tó fẹ́ fún ẹ so.
Ní sùúrù. Tí wọ́n àti big mummy náà bá ń sọ̀rọ̀, mi kì í béèrè nǹkan tẹ́jọ́ sọ. Tọ̀dọ̀ mi ṣe wádìí pé wọ́n á ṣe kí làwọn guys máa ń lo language náà. Mo lọ́ọ̀rẹ́ kan kàzán ayọ́nusọ alẹ́ ń bẹ́. So I don't understand.
Are you serious?
Well, I can be more serious.
Okay.
Thank you.
All right, darling.
Yeah, that's it.
My big baby.
Yeah,
Yeah.
your big baby tó fún ní oúnjẹ lóru.
I'll give you today.
Ètò máa ti dé àbí?
Birthday. Àṣẹ wo wà lára ẹ̀.
Nínú. Wọ́n máa jẹ́ kí n lè tì í. All right,
All right.
sweetie. Ọmọ mi ṣe yẹn. I'll be back soon. Just hang on. Jẹ́ kí n ṣí gate ń bọ̀.
Ọ̀rẹ́ ti máa dé yẹn.
Be fine. Drive safe.
Mo ti gbàgbé nǹkan kan.
I thought you were not gonna do that.
Why would I? Wọ́n àwọn níbo. Thank you.
Yeah, baby.
I'll be safe, baby.
Yeah, be fine.
Ṣòrí ó dàbẹ̀ ni pé kí n má lọ bí iṣẹ́ ni.
You have to.
Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní iṣẹ́ òun lòògùn iṣẹ́.
You just have to, darling.
Ọ̀rẹ́ mi na ọ̀rẹ́ mi tímọ́tímọ́, kí ló tó wúwo bẹ́ẹ̀?
Mo ń wọ́n dàbí tẹ́ ń bọ́rọ̀ lọ ni, ok, kí ló ṣe wọ́n?
Ó máa búrò ẹ̀ Dọ̀tun. Dọ̀tun tẹ́jọ́ dá.
Oh, mo ti rántí, mo ti rántí, mo ti rántí, mo ti rántí.
Ọdún díẹ̀ náà ló fi jù lọ.
Mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Ó ẹ̀ mọ̀ kó rúdù máa ẹ̀.
Onírasẹ̀ tó ló gba etí ẹ̀ ń gbà tẹ́.
Irọ́, ó rúdù.
Ibo ló máa ń búlì ẹ̀.
Ẹ̀.
Anyways, that aside, Port Harcourt ni ó wà látọjọ́ ọjọ́ ìbò, ó ti wá wá sẹ́kọ̀ọ́ báyìí. Wíwá sẹ́kọ̀ọ́ tó wá, kò ní nǹkan pàtó tó ń ṣe, kò níṣẹ́ lọ́wọ́, kò ní nǹkan pọ́n kọ́ṣà àtìgbà tó ti graduate, kò ní nǹkan kan tó ń ṣe. So àǹtí ẹ̀ wá sọ́dọ̀ mi láàárọ̀ yìí, ó ṣàwà kọ́rọ̀ kalẹ̀, ó bẹ̀ mí pé ká try ká wá position kan fún nínú àwọn companies wa. Ìwọ náà mọ̀ pé àtìgbà tí dájà àti mọ́mí ti lọ, ìwọ ló wà in charge. Ká tiẹ̀ dúpẹ́ pé wọ́n ṣe kúrò, at least àárín nǹkan jogún, ọpẹ́ ní fọ́lọ́run, àti pé you are very capable. Torí ẹ̀ ni mo ṣe fi ẹ́ sí in charge tọ̀dọ̀ tèmi gan tí mo jogún.
Àsìkò owó ṣì ń pé, account ṣì ń balance.
I trust you now. Ó ń ṣe onínàkúnà, ó ń ṣe akótilétà, so ìyẹn ò ń ṣe problem. You are very able. Kò dẹ̀ sí nǹkan tí mo pè ẹ́ tí mo fẹ́ pé kó ṣe fún mi tó ṣe fún mi, kò sí nǹkan tí mo gbà tì lọ́wọ́ ẹ̀. So I want you to help me look for a befitting place for the young
Okay, that one aside, ẹ máa yẹn ṣe problem, so kí lẹ́lẹ́ fẹ́ rí mi fún ọmọ yàrá?
Ẹ̀hún náà ni mo ṣe sọ kalẹ̀ tán yìí.
Wọ́n tẹ́ fẹ́ rí mi fún ni.
Ẹ̀ ṣé kò tó ni?
Ah, tí mi. Ìbéèrè tí wọ́n wá bá mi lọ́fíìsì kẹ́ fún nọ́mbà mi àti sọ̀rọ̀ àkóso díẹ̀ wá.
Kò yẹ kí wọ́n wá sílé ẹ̀gbọ́n ẹ̀, kò yẹ kí wọ́n wá sílé àǹtí ẹ̀, so bó ṣe rójú mi, ṣé kò dáa?
Kí ni mò ń wò lójú yín?
Mo ṣe wojú ẹ̀.
Ẹ kí lẹ fẹ́ wò lójú mi?
Mo fẹ́ wojú ẹ̀, ẹ̀gbọ́n nìkan náà ló kù fún mi. Orí fóònù, orí fóònù, orí fóònù nìkan la ti máa ń sọ̀rọ̀.
Hello. Hey! Stand up. Dìde. Farabalẹ̀. Hey! Turn around. Tó bá ṣe yamayama, máa fọ́ orí ẹ̀. Sórí gbogbo wèrè tó wọ̀ yìí, mi tiẹ̀ ní interest pẹ̀lú nǹkan tó wà lókè. Nǹkan tó wà sálẹ̀ yà bọ̀. Bọ́ọ̀sì kò díjà ẹ mú.
Anyway, ẹ sọ fún àǹtí Àyìnkẹ́ kó sọ fún kó wá rí mi, so àwa àbí tó bá wà hard working ni o, ẹ mọ̀ kí mi ò ṣojú ìṣáájú mi iṣẹ́ o. I want capable hands. Ìgbà wo mo kúrò ní? Ó ti pè ó yín ni. Hello darling, what's up?
Sọ pé mò ń bínú sóhun náà o, òun àtọkọ ẹ̀.
Yeah, how are you, darling? Hello? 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 Hello?
Ṣé kò sí?
Hello? Hello?
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Hello?
Ẹ ní sùúrù. Mo ní sùúrù. Mo ní sùúrù, ẹ lọ. Ẹ lọ. Ẹ lọ. Ah! No, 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 network lè.
Network. Àǹtí mi, network báwo? Ẹ network ló ń network ló ń.
Ló farabalẹ̀ Farabalẹ̀.
Network ni o. Ẹ bá mú fún mi. Ẹ bá mú fún mi.
Oyún oṣù ọmọ bẹ́ẹ̀.
Ẹ bá wọ̀
Ní sùúrù, ẹ bá sẹ́kọ̀ọ́. Oyún oṣù ọmọ bẹ́ẹ̀ ló ń lọ.
Ẹ ń pè mí.
Mi ò pè ẹ́, pè ẹ́ báwo?
Mo pick ẹ. There's this funny sound. Mo wà pé bóyá network provider or something ló pè mí sẹ́.
Àní mi ò pè ẹ́.
Ó pè sẹ́, á ló pè. Ó pè mí, mo gbé, mo pè mí.
Mi ì pè ẹ́, tí n bá pè ẹ́ máa mọ̀.
Á ló pè. Oyin ó pè mí, mi ṣàṣàrán ó pè.
Ẹ kí ló ṣe ẹ́?
Kò sí. There's nothing. You just want to know if you're fine. You sure you are okay?
There's nothing wrong with me.
For sure.
Òní kí ló tó ń wò báyìí?
Ah, tí mo fi ń wọnú ilé mi. So mi ní right àti wọnú ilé mi mọ́. Ilẹ̀kùn yẹn ṣó wà ní títì?
Wà ní títì ní.
Ó wà ní títì. Pẹ̀lẹ́. Nothing. Ọmọ, actually, yeah, ìgbà tí phone mi ring, I was worried pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ó dẹ̀ ṣọ́ọ̀pù ilẹ̀kùn yẹn wà títì.
Òní? Ilẹ̀kùn wà ní títì.
Ẹ mo kàn.
Why are you acting like this?
Nothing. Mo kàn ṣáà ń wà pé I'm security conscious ni.
Eh.
Mo ń bọ̀.
Òní, take it easy.
Mo ah mi ì bá yàn jà, ó pè mí. Ó pè mí sẹ́. Bébí ò pè.
Mi ò pọ̀ wá understand o because.
Ó dẹ̀ yọ kíkó lẹ́yìn.
At all.
Ẹ̀hẹ́n, ó pè mí. Ó pè mí. Ṣé ilẹ̀kùn bẹ̀ yẹn wà títì ṣá?
Nínú ilé mi náà.
Mo kàn fẹ́ ṣọ́ mi ìbọn, ó pè mí.
Mi ò pè ọ́. Calm down.
Bẹ́ẹ̀ni pé nǹkan kan move bí eku àbí nǹkan kan. Actually, laptop bag, laptop charger ni mo gbàgbé sílé.
Okay.
But mo wá rí pé kò sí ní dàbí wà ní abẹ́ ẹ̀gbẹ́ car door nínú mọ́tò vehicle mi.
Okay.
So mo fẹ́ lọ mú.
Bóyá kò lọ check ẹ̀ àbí?
Mo kàn tí bí ẹ bá ti wà secured, I'm fine. It's locked, àbí?
Yeah, it is.
Òṣùpẹ́ ní gbẹ ìkọ̀kan lè wọlé láti bẹ̀ yẹn.
No, no, not at all.
Mi Mo bọ̀, mo kò sẹ́yìn.
It's my house.
One minute, one sec jọ.
Hello, Àkànní. Báwo wà ní? Báwo ló ṣe bá bẹ̀?
Mi ò candid láàrin mi àti yín, mi ò rí nǹkan kan, mi ò bá ẹnì kankan lé, but the problem there is ó kò dán, ó kò ṣáà wò sí bí kíní ni.
I told you now. But mo sọ fún ẹ. Ah, àwọn ní kò máa take it easy, reaction yẹn ti pọ̀ jù. Kí ló dé?
Tí mo ọ̀rọ̀ àwọn network provider wa, nígbà mi ó máa ń já pọ̀, I understand. Ìgbà míì èèyàn máa pèèyàn tá a máa gbọ́ ohùn Haúsá, ó dẹ̀ possible kó pèèyàn kó jẹ́ ìgbéra ló máa sọ̀rọ̀ pẹ̀lú yàn. Ẹ jẹ́ ká believe pé bóyá network yẹn já pọ̀ ni.
Ah, ah. Mo trust Oyin. I know the kind of person she is kó tó di pé a fẹ́. Mo mọ̀ kókò lè kó ń ṣoníranù.
But I trust my wife, I trust her, kò lè ṣe nǹkan báyẹn.
Eh, I understand. Ó wà òkè bó ṣe react yẹn. Ó sọ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ bọ́jọ́ nítorí ọlọ́ má gbé nǹkan sọ́kàn bẹ́ẹ̀ yẹn mọ́. Ó dáa ṣé mo pé bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, I was scared kó má lọ kọ́tà ẹ̀ má lọ l'accident. Ah, ó ti pọ̀ jù na, reaction yẹn ti pọ̀ jù. Bóyá àwọn ìwèrè kan tó ń fi sí fúnra wọn bí kan lọ́kàn ṣe kinní tó fi jáwọ́ láìnẹ̀.
I trust her, kò lè ṣe nǹkan báyẹn. Ẹ mo sáré ṣe bẹ́ẹ̀ ní kí mo gbàgbé nǹkan sínú mọ́tò ní kí ni wàá bá yín sọ.
Kinní kan wà ní o. Má béèrè lọ́wọ́ ẹ̀ rárá àti rárá o. Má tiẹ̀ accuse ẹ̀ because obìnrin lèmi náà o. Tọkùnrin bá lọ ń fi lọ́kùlọ̀, tó bá lọ ń fi irú ẹ̀ lọ̀ mí, ó máa dùn mí o. Mo dẹ̀ máa wà disappointed because bó ṣe wà yẹn, ó máa mọ̀ pé ó yẹ kó trust òun.
Alright ma, má pè yín, ẹ ṣé, ẹ take care, alright ma. Babe, mo like milk tó ṣẹ̀ṣẹ̀ get you, very creamy.
Wow, really? I like the fact that you like it.
Oyin.
What's wrong?
Ah, mo ti mọ̀ ẹ́ sìn kì í ṣe ní kì í ṣàná. There's something I observed lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
What's that?
Mo rí wípé you are not the usual you. O kàn máa ń wà moody, I mean, o kì í wà cheerful, like something is wrong. Ẹjọ́, is there something you are not telling me?
No. I'm fine. Kò sí nǹkan tó ṣe mí.
Sorry, in life, òkú tó bá ti kú kò gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Tó bá ní nǹkan kan tó ń ṣẹlẹ̀, tó Tó bá ní nǹkan kan tó ń go through, ó lè jẹ́ mistake, ó lè jẹ́ nǹkan tó mọ̀ mọ́, ó lè jẹ́ nǹkan tí mo lè ní solution sí. Mo lè help ẹ láti stop ẹ, ó lè nǹkan tí mo máa láti forgive ẹ. Mo máa ní nǹkan tí wọ́n náà láti stop. Á dáa kó o sọ fún mi kájọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkọ láya ká dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀.
Akànnì, that's why I'm telling you, I am perfectly fine. Kò sí nǹkan kan tó ṣe mí. Trust me, if there's anything at all wrong with me, I will tell you.
Ìgbà míì ó máa ń kọjá òye àtọgbọ́n ẹni tó ń ṣẹlẹ̀ sí. But tó bá bá èmi sọ gẹ́gẹ́ bí ọkọ, èmi á mọ bí mo ṣe fẹ́ go about it. Màá dẹ̀ lè bẹ́ẹ̀ stop ẹ̀. Ìyẹn ni kò confide in me. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, ìyàwó mi, jẹ́ kí èmi tí mo jẹ́ olówó orí ẹ̀, ọkọ ẹ̀, jẹ́ kí n mọ̀ báyìí báyìí.
Nítorí ẹ̀ ni mo ṣe sọ fẹ́ pé kò sí nǹkan kan tó ṣe mí, orí kan máa ń fọ́ mi. Then ó ń rẹ̀ mí. Ó ti tán, tó ṣe mí náà nìyẹn.
Oyin.
Yes, dear.
It's okay.
I'm fine.
Má ṣe jẹ́jẹ́ o. Ọmọ kò gba jẹ́jẹ́, rọra máa tẹ̀.
Orí pé mo ti ń rẹ́rìn. There's nothing wrong with me.
Ṣáà ṣe jẹ́jẹ́. Ẹ kàn ṣe jẹ́jẹ́ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́jẹ́ ni.
Ilé tó ń insist jẹ́jẹ́ jẹ́jẹ́, kí ló dé?
Mo kàn ń sọ fún ẹ náà ni pé kò ṣe jẹ́jẹ́, ó máa important kò ṣe jẹ́jẹ́. Mo kò jẹ́jẹ́ láyé gbà. Má dẹ̀ ṣe lóògùn, máa mọ̀ kó tuntun lábẹ́ ọ̀run jọ ṣe jẹ́jẹ́ o. Màá rí ẹ tí ń bá dé láti ibi iṣẹ́.
Agbẹ́gilére kò mọ̀ para ń rogi. Ẹdìyẹ làágùn ìyára ẹni ò jẹ́.
Sir, excuse me, sir. Excuse me, sir. Good morning, sir.
Yeah, morning. Morning. Yeah, morning. Báwo ni?
Èèyàn kan béèrè yín ni, sir.
Èèyàn kan béèrè.
Yes, sir.
Kí ló porúkọ rẹ̀?
Mr. Bamgbose.
Oh, jẹ́ kó wọlé. Ah. Oh, God. Ah, Mr. Bamgbose. Ẹ má bínú. Mo kọ́kọ́ fẹ́ apologize, ẹ má bínú.
What happened, sir?
Too many things were on the table right now. Iṣẹ́ pọ̀ gan lórí table mi, ọwọ́ mi kún gan. So kò jẹ́ kí n tí ì ráyè attend sí iṣẹ́ yín yẹn. So kò tí ì ready per se.
I mean pé mi ní gbé fáà mi kúrò níbí láàárọ̀ yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo máa fẹ́ fi ara balẹ̀ attend sí. Ṣé mo pé iṣẹ́ yín ò ṣiṣẹ́ tí mo lè rush ṣe? Because you're one of our very loyal and stable partners.
And I trust you for that.
So I have to carefully treat your file. But what I will do is this. By Thursday morning, I send me a reminder by Wednesday, we have a text message or Thursday.
Okay. All right.
And I can assure you, you're coming to pick it up, sir.
I will surely do that. Ìyẹn náà ò tí pẹ́ jù. Ó tiẹ̀ dá tí mo tètè gbọ́ sìn báyìí, màá tètè jáde, máa ṣe one or two things mi, màá lè lò ní fún yẹn. No problem, sir. Ẹ ṣé gan, sir.
Very good.
Màá send message yẹn, sir.
All right, no problem.
All right, sir.
And take care.
All right, sir.
Yeah, thank you.
There is a heavy storm in my life. I don't know how to dance in the rain. So much pain in my life. Who do I say this to that will feel my pain the way I feel? Ẹ gbọ́.
Hello, ma.
Ọkọ mi, ṣe dáadáa ni?
Àlàáfíà làwa náà wà, àlàáfíà ni wà. Ṣé àlàáfíà lẹ́yìn náà wà mà? Ẹ pẹ̀lẹ́. Àwọn àbúrò mi ńkọ́?
Everybody wà, àlàáfíà la wà.
Mo fẹ́, excuse me, fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni mà. Mi mọ̀ bóyá ẹ lè sọ̀rọ̀ níbi tẹ́ wà. Oh, nice. Jerry, ẹ̀yin lẹ bí Oyin. Mo dẹ̀ mọ̀ pé kò ń farapamọ́ fún yín. Ọ̀nà kò sí nǹkan kan. Mo kàn observe pé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan kan yàtọ̀ nínú ìwà àti ìṣesí ẹ̀, mọ̀ bí kókò dédé wà moody, àbí bẹ́ẹ̀ ni pé ó ń go through anything tí ò lè sọ fún mi. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn mi tí mo jẹ́ ọkọ ẹ̀, ẹ̀yin tún ni olùbádámọ̀ràn tó tún ní. Bó ṣe é ṣe kó má lè sọ fún mi, kó jẹ́ pé ó ti sọ fún yín. Mo ní kí n pè pé tó bá ní nǹkan kan tó ń go through àbí nǹkan kan tó ń ṣe tí ò mọ bó ṣe máa sọ fún mi tó ti sọ fẹ́yìn.
Ẹ kò bá mi sọ nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Kò
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ìyẹn náà ni òye mi wàá mọ̀ nǹkan tó lè máa ṣe because it's quite unusual, kì í ṣe wà ẹ̀.
Ọkọ mi, rárá, kò bá mi sọ nǹkan kan, kò bá mi sọ anything. You know what will happen? Jẹ́ kémi pè, kémi béèrè lọ́wọ́ ẹ̀ kí ló ṣẹlẹ̀. So tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan tó bá sọ fún mi, mi á pè é padà, máa sọ fún ẹ, wàá lè mọ bó ṣe máa handle case yẹn.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ wàá lè má bínú jàre, wàá lè mọ bó ṣe máa handle case yẹn. Èèyàn kan ló distract mi bí.
Ọ̀dà, ẹ má jẹ́ kí n bọ́dà yín, màá tún tẹ̀ nínú dáadáa gbà yẹn tí n bá délé. Tó bá dẹ̀ ní tó sọ fún yín mọ́mí, tó bá yẹ kí n mọ ẹjọ́, ẹ má yẹ sí tí láti sọ fún mi o, ẹ jẹ́ kí n tètè mọ̀.
Bó bá ṣe jẹ́, máa pè é padà. Ọkọ mi, o ṣé, mo dúpẹ́, o ṣeun.
Ṣé o? Ah, what's going on? Mo lọ ilé. Mo lọ ilé, mo lọ ilé. Barnabas! I'm going out. Please take care of the office.
Ìgbà mélòó ni mo fẹ́ sọ pé kò yé máa jáde lébi Ṣàngó tẹ̀lé Ṣàngó Òde? Lọ́wọ́ tó tẹ̀ sọ pé wọ́n kó gbogbo wọn kó ibi tí mo jágbàlagbà ó lójú bí tí bá fẹ́ bá wà lé mo wà lé ni, but if I have to go out, mo mọ bí mo ṣe máa jáde. Nísìsiyìí tó dirun sẹ́yìn báyìí, wọn tiẹ̀ ní fẹ́ gbọ́ kọ́kọ́ lẹ́nu ẹ̀. The next thing is that ẹ kiri kan kiri kan, before you know it, wọ́n ti kó ẹ̀dà sínú nǹkan tó kó ẹ̀, màá tún máa sáré yẹn káàkiri. Mo ní kó máa dé fìlà.
Ẹ mọ̀ practice ni mi.
Ìgbà tó já artist nǹkan, torí Ọlọ́run, pẹ̀lú gbogbo èyí tó wà ń ta yìí, wọ́n ṣe mú lágbájá ni wọ́n mú tàmọ̀dù. Gbogbo ẹni tó bá ti rí sìn, tó bá ti rí bákan tàbó ti já artist báyìí, wọ́n kàn máa mú wọn kàn dé sínú gárà kan, wọ́n ń gbé lọ nìyẹn, wọ́n ní béèrè question. Ó dìgbà tó bá dé police station kan tó ṣẹ̀ṣẹ̀ máa polúwẹ̀.
Ẹ wo, kò sí, there is no way tó máa fi kó mi mọ́ roga, mo ní ID card now.
Ayọ̀mídé, lọ sínú ilé, lọ mú fìlà kó bá mi dé.
You know I love
Ṣe I know you love me. Àbúrò yóò tiẹ̀ ti rọ́ọ̀fọ̀ òun gan, kò tiẹ̀ ṣe ṣáàdì fìlà dákúbá.
Agbẹ́gilére kò mọ̀ para ń rogi. Ẹdìyẹ làágùn ìyára ẹni ò jẹ́ ká mọ̀ o. Òwú ti dínú kúkú lọ́nà oko mi.
Oyinlọ́lá, ẹ ṣàlàáfíà ni ọkọ mi? A ṣe dáadáa ló wà. Ó mà tó jọ́ mẹ́ta àti ẹ̀gbọ́n wùwù, kí ló dé obìnrin mi? Ọkọ ẹ ló mà pè mí láìpẹ́ yìí, ó ní òun wà múdì lẹ́nu ọjọ́ mẹ́ta pé ọ̀rọ̀ ẹ̀ ò yé òun. Kí ló ṣẹlẹ̀?
Mummy, má má dákún mi lóhùn, kò sí nǹkan kan tó ṣe mí. Orí kan máa ń fọ́ mi. Kí á nítorí ẹ̀ ló ṣe feel bẹ́ẹ̀, mo kàn wá disturbed pé orí ń fọ́ mi then. Mi ò really wà okay. Ó dà pé torí nǹkan tó ń ṣe mí yẹn ló jẹ́ kó máa feel bẹ́ẹ̀.
Hello, kí ló tún dé?
Mummy, kò sí nǹkan kan. Mo fẹ́ lọ lògùn mi torí mo tún ti fẹ́ máa wúkọ́ yẹn.
Relax, má pè ẹ́ padà, má worry, má worry. Náà má jẹ́ àrídàmú, kí ló ń ṣe ọmọdé yìí báyìí? Ṣé mi ò ní fúnra mi lọ sọ́dọ̀ ẹ̀ báyìí?
Yeah.
Tiẹ̀ jẹ́ mọ́nu lé. Ògbóhùn òórùn sẹ́ o fẹ́ pèlè ògbóhùn ògbóhùn jọ wèrè tẹ́ ń ṣe dà, wèrè tẹ́ ń ṣe dà, àbí wèrè nílé ni tó bá bí yàrá yà ìdá dìde mẹ́ẹ̀ máa pa ẹ́, máa pa ẹ́ tó ṣe. Olúwa bolo sábà wọn sí bolo wà bọ̀bọ̀ tó bá dìde fi ọlọ́pàá jẹ́ wà bọ́ náà nílànà ìta.
Agbẹ́gilére kò mọ̀ para ń rogi. Ẹdìyẹ làágùn ìyára ẹni ò jẹ́ ká mọ̀ o. Òwú ti dínú kúkú lọ́nà oko mi. Kò sẹ́ni tọ̀rọ̀ mi bí kò ṣọlọ́run. Ìgbà wo lọkàn mi yóò tó mọ ìsinmi?
Ẹjọ́ yẹn o ti sọ mo kó sálọ fọkọ ẹ ti fẹ́ rí ó gbéjà ó súnmọ́. Òun ló kọ́sẹ́ ti ṣe àyè. Ẹ kò ṣe kí ni? Kò ṣe kí ni? Màmú súnmọ́ mi. O fẹ́ kí n pa àwọn oníṣà. Ọmọ mi, ṣé pákéjì ní sífẹ̀ ni? Mo yá wèrè gan o. Mo sán lórí bí wèrè gan. Wọ́n ìgbà tí mo wọ́n sọ́gbọ̀n òde màá lá ẹ̀, màá lá ìyá, màá lá àbúrò, màá tó lá kọ́sìn mọ́. Márèjì ló gbà lọ́wọ́ mi. Mo wá dẹ tọ́wọ́ kẹ́yà ìmọ̀lẹ́ tó máa ń rún ẹ mọ́ bí wọ́n tẹ̀ tún lo rọ́bà. Àbúrò lórí burúkú ni ẹ, o ti tún bọ̀, o tún ṣe fíìmù fún mi. O fẹ́ kú fún àwọn tó ní ẹ ṣá. Oyin máa bọ̀, máa bọ̀ já sọ̀rọ̀. Oyin súnmọ́ mi. Oyin pátá ẹ̀dá. Oyin Kọ́sọ́lá, my dear. Where's your pant? Ó wà nílé. Wọ́n gba pátá ń díẹ̀ wọ́n lọ mórí ṣá.
Láíláí kò lè rí bẹ́ẹ̀. Ó ṣe ní bá pátá ń di ẹ̀. Ṣọmọdé ni.
Àǹtí mi, àǹtí mi, èmi gan.
Ibo ló fi pátá sí?
Mi ò mọ bẹ́ẹ̀ tó màá ló gbà ń díẹ̀. Kíní gan kán sí ti ṣe à.
Kí lórí tó kán sí ti ṣe?
Kíní funfun.
Kí ló funfun?
Kíní ẹ yẹ kọ́ ni point yẹ kọ́ lọ́rọ̀ tó wà lẹ̀. Àmọ́ mo mọ̀ pé kọ́kọ́ ṣẹlẹ̀ tí ìyàwó jáwọ́ mi ṣe jàre. Màmá sọ ọ́ dìtà ẹ máa dá mi lẹ́kun, ẹ máa gbèsè lẹ́yìn bẹ́ni pé orí mi ò pé mi mọ̀kọ́ tí mo sọ. Ṣé mi mọ̀kọ́ tí mo rí nílé ni? Kí ìyàwó mi máa làágùn. I can smell it when I gbà tí mo wọlé mo gbọ́ òórùn yẹn, òórùn pé kọ́lẹ̀ṣẹ̀ ní conjugation, òórùn yẹn heavy gan. Bẹ́ẹ̀ ló sọ òórùn yẹn dàrú ló ní òwò pant.
Èyí tó ń sọ yìí pọ̀.
Oh God, oh God, kí ló ti máa ń ṣe báyìí náà? Máa sọ̀rọ̀ ẹ wo ẹjọ́, èmi ni mo lọ yé ni mo tọ̀jọ́ bọ̀, èmi mo mọ̀ yé pípa èrè ò pa mí. Mo mọ tí mo rí gbà tí mo wọnú ilé. I saw my own wife, mo bá ìyàwó mi, mo rí pé kò wọ pátá, ó dẹ̀ ń làágùn gidi gan.
Ẹ ṣe wá rọ́kùnrin lórí ẹ̀ ni. Owó tó ń jẹ yìí ti pọ̀ jù, you are too jealous. Tí ọmọdé ti wà too jealous is very dangerous. Torí tí ò bá parẹ́, á pa partner ẹ̀.
Kò sí kankan tó yẹ kó pààyàn kankan mi kankan. Mo dédé mo léyàn mo bá ìyàwó ilé mi wà ní living room. Mo mọ̀ òun tó yẹ bá ẹsẹ̀ ní conjugation tó náà. Wọ́n parí ìjẹ́ carelessly bí àgbà tí mo bọ́ yẹn fẹ́ pull out. Kí ní kọ́sẹ́ ti ṣe àti mo rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ́ ló gbé mi mọ́ irú owó wo nìyẹn?
Àkànní ṣoṣo kékeré kan ló kọ́ sí.
Òun ló kọ́ mo ní sí mi kọ́kọ́ bẹ̀ ní.
Ṣóògì àbẹ́kọ.
Àmógì, èmi àti ọkùnrin tó mọ̀gì Àkì jẹ́.
Kò lè ń jẹ́kọ.
Ó tán, àkì mú, àmú milk. A máa mú milk lẹ́ẹ̀kọ̀kan. Bọ̀ gbogbo mú milk tó bá máa mú milk dání ló ti máa jẹun. Kò ní mú milk ṣe ti ṣe à. Nǹkan tí mo fẹ́ kọ̀ ó ń fa ó ń dúró báyìí. Mo fẹ́ ó ń fa báyìí ni. Ó ń fa nǹkan tí mo rí fúnra mi.
Tí mílìkì bá ti pẹ́ tó bá ti bàjẹ́ ó máa ń fà.
Milk kan ló ń fa. Ẹ wọ ọlọ́sọ mi ti wèrè o. Ẹ gẹ́gẹ́ bí wọ́n kó rí mi ò pé mo bára mi jiyàn. Mo mọ̀ nǹkan tí mo rí sẹ̀.
Àkànní ó jẹ́ fèrè lọ́kàn balẹ̀. Wo káti ẹ̀gbà pé wípé ẹ I'm your big sis, ẹ wá bá mi wá rojọ́ fún mi. Let's assume pé èèyàn kó ló wá bẹ̀ ó ń ṣọmọdé náà. Ẹni ẹ wá kẹjọ bolẹ̀. Ẹ pẹpẹ sẹ o, ìyàwó òun o, òun délé o, òun wà á tàǹdì ẹ o, ẹ kìíní kan kọ sí etí chair, òun fọwọ́ kàn, ìṣe ló ń yọ̀. No, how would you even ṣó ma believe it? Eh? When you do not catch her red-handed, o ní láti calm down. No, but seriously, you really need to calm down. Go down now.
Mo ti gbọ́ yín, mo ti calm
Are you sure all these things is not just on your mind?
On your mind, báwo ṣé mo ṣe èrè ni? Òun yẹn náà mo imagine ẹ̀ ni. Ó tẹ̀ jẹ́ lẹ́yìn lọ tó ṣe tó.
Hey, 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 wo, ó ti tó.
Ti gbẹ̀yìn wọlé.
Okay, let's now assume pé o mọ nǹkan tó ń sọ. I need proof and evidence.
Ọ̀rọ̀ yẹn ti yé mi, ṣe bẹ́ẹ̀ fẹ́ evidence ni? Ẹ máa wo evidence tó máa sún yín báyìí, máa gbé evidence wá fún yín.
Gbọ́, máa gbọ́.
A máa yàwó lu ẹ máa kó máa olórí burúkú ẹ mórí iṣẹ́ à.
Ẹ má mọ̀ kó farabalẹ̀ ṣé ni wọn kọjú ṣe because ó bọ́ pàǹtì tán ni. Ká ní kan tó yẹ sẹ́gbẹ̀ẹ́ ni ìyá òpè kwíkì ni. Ó bọ̀ tó tí òfin lè sí pátá di ìfọkànbalẹ̀ ni. Lórí sí àjà iná ọmọ bí kí ni orí sí àṣẹ máa rí èèyàn máa ń ga tọ́tọ́ báyìí ni. Màá wọ́n very well tí mo kọ́ sínú ọ̀dọ̀ balẹ̀ fún ẹ̀rẹ́ ní kó má kà mí lára.
Ó ní láti calm down, kó mọ bó ṣe máa tọpinpin ẹ̀, bó ṣe máa kà mú báyìí. Eh? That's the only time tó máa lọ́rọ̀ láti sọ. Then I can listen to you and believe you. But till then, gbogbo akúndínwó tó ń pa yìí ti ń pọ̀ jù.
Kò sí nǹkan tẹ́ sọ tẹ́ right. Kò sí nǹkan tẹ́ sọ tẹ́ right.
Òun gbé mi ara ẹ̀ gbóná, kọ́ ló fọ́ra ẹ̀ lápàtẹ́sọ̀ o.
Gbogbo nǹkan tẹ́ sọ ló correct.
Tó bá kú dànù, kẹ́ ẹ̀ máa fẹ́ lòmí o. Ṣùgbọ́n kan tí mo sọ fún ẹ.
Ọmọ ìyàwó mi.
Ah! You need to calm down and act smart.
Mo ti gbọ́ yín. Ẹ máa wo proof tó máa sún yín ni. Ẹ máa wo proof.
Ah!
Wọ́n lá ìyàwó lu ẹ̀ ńlá.
Ó ara ẹ ti gbóná jù.
Wọ́n ẹ gbọ́.
Ọkọ̀ ń gbére ẹlẹ́mìí gbóná, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yọ́ ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ìyàwó mi ti mọ̀. Mo jẹ́.
Wá gbọ́, wá gbọ́, sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn. Jẹ́ kó mọ láàárín èmi ẹ àti ìyàwó ẹ nìkan.
Mo ti gbọ́ yín.
Má sọ síta, má sọ fún anybody, ó kàn máa fẹ́ ṣe yẹ̀yẹ́ o.
Mo ti gbọ́ yín.
Inú ilé ẹni láti ń jèkúté onídòdó.
Mo ti gbọ́ yín.
Wọ́n máa yín múlẹ̀ ẹ lórí ni o.
Mo ti gbọ́ yín.
Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kó gbọ́, kó dẹ̀ gbà.
Kò sí ní tẹ́sán sí mi gbọ́. Gbogbo nǹkan tẹ́ sọ ló perfect. Ó sound very nice. Ìyàwó lè wọ pátá gbogbo orun ẹ̀ dàrú ń dàgún yọ̀bọ̀.
Ẹ́
À ń bá spam lè ti ṣe àìní kọ́ máa sọ síta.
Mi yóò tó mọ ìsinmi nínú lásìgbò yìí tí mo wà yìí. I cannot tell no one because I don't know if they will ever feel what I feel. Why do you mock a pain that you can never endure? Èmi nìkan lóye, ó ti di só inú ẹ̀ kú. Ta ni mo mọ̀ tí n ó ro tèmi fún? Ìsó inú ẹ̀kú dòun àmúmọ́ra Kelizia. Kò sẹ́ni tọrọ mi. Kò sẹ́ni tọrọ mi. Kò sẹ́ni tọrọ mi bí kò ṣọlọ́run. Ọlọ́run, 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 Ọlọ́run.
gbogbo ilé ń kọ́, àwọn ọmọ mi náà ń kọ́,
Ọ̀rọ̀ mi.
iṣẹ́ ń kọ́, ṣé gbogbo ẹ̀ ń lọ déédéé?
If I had known this is what life is all about, I would have been more careful.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọkọ ẹ̀ náà ń kọ́, ọpẹ́ ní fọlọ́. Ìyàwó, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
But now I am helpless.
Ọkọ ẹ ló wá sọ́dọ̀ mi tó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún mi. In fact, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ìgbà tó sọ, èmi ti defend ẹ o. Ìyàwó mi, torí mo mọ̀ pé ìyàwó tó dà ní ẹ. Ó ń ṣoníranù, èmi mọ̀, kò dìgbà tó bá rẹjọ́, mo mọ̀, ó dá mi lójú gidi gan ni. Àti pàápàá sórí obìnrin tó bá fẹ́ jèrè ilé ọkọ, tó bá fẹ́ jèrè àwọn ọmọ tó bá bí fọ́kọ ẹ̀, kò ní má ṣe ránu, kò ní má wo tá, kò ní lóun yàn lè lẹ́yìn tó wà nílé ọkọ, kò possible. Ẹ wo obìnrin tó bá ṣe irú ẹ̀, ègún gidi ni, ègún burúkú, ègún ayérayé ni. Kò lè jèrè àwọn ọmọ tó bá bí fọ́kùnrin yẹn. Mọ̀mọ̀ mọ̀mọ̀, ah ah. Kódà gan mo defend ẹ gan, ó sì ń bí ẹlẹ́dàá ìwà mi ò bóyá rojọ́, mo defend ẹ, mo níyàwó mi tí mo lọ dànù ẹ̀ tí mo fẹ́ sílé, mo mọ̀ dáadáa pé kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wo nǹkan tí mo ní kí bẹ́ẹ̀ sọ nìyẹn, ò ní ìdá tí rojọ́ rárá rárá ni. Mo mọ̀ ìyàwó tí mo fẹ́. Hmm? Ok. Tó bá dẹ̀ ní anything, bóyá ìwà tọkọ ẹ ó níbi tẹjọ sọ sí, àbó ní bóyá aáwọ̀ kan tó fẹ́ wà láàárín yín, ìwọ ṣáà má bàa sọ̀rọ̀ nǹkan kan, má bọ̀ lọ́dọ̀ mi kó wá fẹjọ́ sùn mí, ọ̀ kó wá ṣàlàyé anything tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì fún mi, màá mọ mo ṣe máa yanjú ẹ̀, ṣùgbọ́n. Ọkùnrin màá ló nìyẹn lọ́wọ́, ọ̀rọ̀ wọn sùúrù ló gbà o. Ṣùgbọ́n ìyàwó mi, sùúrù ni o. Ẹ ọkọ ẹ náà kò ń ṣe oníwàhálà bẹ́ẹ̀ yẹn, wàá kọ́ ṣáà máa fi sùúrù, wàá máa fi bá a lò ní. All right, àní nǹkan tí mo ní kí bẹ́ẹ̀ sọ nìyẹn, ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀ náà, ṣáà máa bá mi kí wọn. Ó ti ṣe díẹ̀ tí mo ti rí wọn, ní kó wá wò mí o.
Irú ayé wo ni mò ń gbé yìí? Ṣé bí mo ṣe máa máa lo life mi lọ́nà líle báyìí?
Ẹ wá náà, ibi iṣẹ́ wo gan ni mò ń lọ? Ibi iṣẹ́ wọn bí ń débẹ̀, mi ì lè concentrate, mi ì ní nǹkan kan ṣe. Kò lọ bó ṣe yẹ kó lọ, kí wàá ní kókó ibi iṣẹ́ tí mò ń lọ? Ṣé tí n bá lọ ṣọ́run máa yá ni? Ta ló máa bá mi wí? Mo máa ga báyìí. Ẹ wo, tọ́run bá máa ya kó ya, mi lọ iṣẹ́ ọ̀kan léni. Ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, mi lọ anywhere léni. Àwọn tó bá máa ṣẹlẹ̀ kó dé báyìí, mi náà lè léni. I'm not going anywhere. Ah, kí ló dé? Mi ò dẹ́ ń kú lọ, mo dẹ́ ń kú sáyé lọ. Kó tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ lẹ́ni jàre mi.
Àkànní, eléyìí tó dẹ̀ ti decide láti má lọ síbi iṣẹ́. Mo wá ní pé kí n béèrè lọ́wọ́ ẹ, anything tó bá fẹ́ sọ̀rọ̀ màá lè lọ ṣe fún ẹ. Fruit, food, drink, anything kí n lè ṣe fún ẹ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tí n bá fẹ́ nǹkan kan ò kí wá bí mi pé kí ni mo fẹ́, mi ni máa ń pè ẹ̀sán tí n bá fẹ́ fún ẹ. All of a sudden tó bá dolóògùn bó wá ń béèrè kí ni mo fẹ́ yìí, kò fẹ́ yé mi mọ́.
N kò wò pé ìgbà tó wàá bí mi pé kí n wá bí ẹ ni.
Ọ expect àlejò ni, bóyá mo ti ń disturb ẹ, mo fi wà nílé ni.
Ah, àlejò kẹ̀, rárá.
Ó lè jáde fún ẹ tó bá ní ẹni tó ń wá ẹ bọ̀.
Ìgbà tí mo kọ̀ wó.
Yeah, come in. Hey, Olúwa máa jẹ́. Bóò ni?
Ọmọ Yemi.
Kéèké.
Ọmọ Yemi.
Kéèké.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo máa wá.
Àwọn bàbá ọkọ mi rèé o.
Àwọn ni o.
Ìyàwó wa.
Ọkọ máa jẹ́ kan Káyọ̀dé ẹ̀ẹ́dẹ̀ kúkú béèrè mi.
Àwọn ni o.
Ah, kí ló wá dé?
Béèrè lọ́wọ́ ọkọ ẹ bóyá mi béèrè ẹ.
Torí pé ọkọ mi sọ ẹ ti wá mímí báyìí ti gbà mí sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ti ẹ̀kọ́ tí ẹ pè mí o, ìyàwó wa ṣó wa dáadáa o, kò sí yẹn mọ́.
Kò sígbà tá a kì í béèrè ẹ bóyá ọkọ ẹ kì í sọ fún ẹ ni.
Kí ló wá ṣẹlẹ̀? Mo ń jowó, ẹ má béèrè mi náà o.
Akànní. So kì í jíṣẹ́ fún ìyá àbí?
Ẹ ó ní reason, ó ní reason, ó ní reason. Jẹ́ kí mi ò dédé jíṣẹ́, but ọ̀nà ló pọ̀. Ẹ má bínú, orí ti kún ni. Òun náà mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ òun, ẹ nífẹ̀ẹ́ ọmọ, àbí? Náà bàbá ọkọ ẹ gidi rè.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé fault ọkọ mi ni, kò kí n ṣe fault mi. Anyway, lẹ́ni tẹ́ tí wọ́n wá kí wa yìí, ha, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ, ẹ kò sọ fún mi, màá wọ kitchen, màá sè fún yín. Tẹ́ fẹ́ mú kọ́, ha, màá fi sun yín lẹ́ni yìí.
Ṣé mo gbọ́dọ̀ ṣẹlẹ̀ ká tó wá síbí báyìí àti wà òkè.
Ẹ bọ̀, kò ń ṣe pé kẹ́ má jẹ nǹkan kan rárá o. Tẹ́ tí wàá bá mi lélẹ̀ ni, màá fún yín ní nǹkan tẹ́ máa jẹ, màá dẹ́ fún yín ní mímu.
You know what, babe? Bóyá nítorí ó jẹ́ àárọ̀ kùtùkùtù lọ́yìn ṣe tó ń ṣe yẹn, but ṣe something very light.
Ó ti jẹ́ something light yẹn náà ní ẹ jẹ́ kí n pa yín kí n.
Oh, something like.
Ìyẹn náà wà òkè.
All right, darling.
Ìyẹn náà máa make sense.
Pẹ̀lẹ́.
Akọni, orí text message tó send sí mi. Ṣé kò ṣe pẹ̀lú tí ń ṣẹlẹ̀ ṣá?
Ẹni tí ṣẹlẹ̀ síta ni. Ṣé mi kàn dédé send message sọ̀rọ̀ mi pé mi ò lọ fi iṣẹ́ kó wá bá mi ṣeré ni? Kò sí ohun tó ṣẹlẹ̀, mo kàn feel like ká wà ní gbogbo àwọn kan làwọn máa jáde máa lọ bá lọ relax. I just feel like, I mean, let's be home and have fun.
Immediately tí mo rí message yẹn, òun mo pè tí méjì, but ó ní pé ó possible kó ń wá, ó dẹ̀ possible kó ń pẹ́ wá o, kó tó sọ fún mi nìyẹn.
Bó wá bí òwà àti pé náà a lè tó iná ká máa pè ṣé mọ́ tó ṣẹlẹ̀ wà kọ́ bọ̀ sí bàwà wá nǹkan mú tiẹ̀, anything you want of your choice, kàn wá nǹkan mú ká wà òkè. Ó kàn mí ká wà lé ní gbogbo àwọn kan làwọn máa jáde lọ máa ṣayé. At times ó má dà kí ọ̀nà wà lé kó kàn wà lé mọ́ family thing.
But Akànnì, message tó send yẹn, content yẹn, ó dàbẹ̀ ní pé kòkó ń ṣẹlẹ̀ sí ẹ.
Ẹ kí ni context wà rẹ pé I'm at home now, can you come now? Ṣé mo sọ pé mo dáràn àbí mo ilé ń jó ni?
So torí ọtí ló ṣe send irú mẹ́sẹ̀gì sí mi kí n máa bọ̀ ń bí láàárọ̀ kùtùkùtù.
Ìyá àwọn bínú jọ sọ fún mi, ìrònú méjì wo ló ní yàtọ̀ sí kó mutí láyé tiẹ̀? Láyé tó white ó nírònú méjì ni.
Àkànní.
Àdúgbò wọn àwọn Ghana ti padà sílùú wọn, wàhálà wà á kiri orí àpò. Ó ti natural, ó ti natural òṣùkà.
Alásọ̀tán ọ̀rọ̀, alásọ̀tán ọ̀rọ̀ ni.
Ọ̀rẹ́ bọ́ sí bá mú choice ẹ. Rẹ̀mí ni àbí òun ló fẹ́ mu? Ṣé Rẹ̀mí ló máa bí ẹ ní?
Ṣukura ọba pè.
Àárọ̀ àkè ọmọ pàrágà ń bí.
Akọni, ọkàn mi ṣe balẹ̀ ní sábẹ́.
Kí ló mọ́kàn tí ò balẹ̀ tẹ́lẹ̀?
Títí tí mo rò pé bí a pè kankan mi.
Ọ̀rẹ́ mi olówó.
Ẹrù tí ẹ ti bà mí tẹ́lẹ̀.
Ẹ̀rù kí ló ń bà ẹ́?
Ọ̀rẹ́ mi, mo ti fẹ́ kú.
Báwo ló ṣe máa sọ̀sọ̀kúsọ sí mi báyìí? Ọlọ́run ní jẹ́ arógun ikú. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, eléyìí, mo ti fẹ́ kú because there's a very big burden. Mo ti dé bíbáyìí, ó ti choke mi. Mi mọ bí mo ṣe fẹ́ ṣe. In fact, ó ti ń threaten ilé mi. In fact, ilé mi ti fẹ́ dàrú.
Irú ọ̀rọ̀ wo wá nìyẹn?
Báwo ni o ṣe máa imagine kí anonymous person kó máa wọ inú ilé mi wá pẹ̀lú ìbọn, kó wá máa fi máa bá mi lájọṣepọ̀?
Ọ̀rẹ́ mi yìí pàápàá kò ṣàlàyé fún mi dáadáa. Ó mì pé èèyàn tó mọ̀ rí rárá, ó kàn máa dédé wọnú ilé wa báyìí pẹ̀lú ìbọn láti bá lájọṣepọ̀. Báwo nìyẹn ṣe possible?
Ṣojú tó bá ti dé báyìí pẹ̀lú ìbọn, àwa mú ìbọn yẹn, àwa gbé sí mi lórí. Àwa sọ fún mi pé kí n bọ́ gbogbo nǹkan tí mo bá wọ̀ sísàlẹ̀. Àwa wá bá mi lájọṣepọ̀. Ṣorí ó ti wá wá báyìí tí màá ní pé kí n kà á fún ẹ. Èmi, èjì. Wà ní ẹ̀mẹ́fà, six times.
Ha! Dúró, kò tí ì yé mi, dúró náà. Tí ẹni yẹn bá ti wọlé, dúró, ṣé sùúrù o, kò yé mi gbogbo ni kò lè ṣàlàyé fún mi ni o. Tó bá ti wá wọlé, àwa ni ṣé ẹ máa ń di nǹkan mú ni àbí báwo lè ṣe ṣe, ṣé ó máa sùn yẹn lórí ni? Akànbí tó bá ti wá dé báyìí, ẹ àwa gbé bọ̀ tí ẹ lórí báyìí, àwa máa ṣe báyìí. Ẹ kí ni gbogbo máa láti jọjọ́ yìí? O ò dé sọ nǹkan kan fún anybody. Títí di orí ẹlákọ̀ọ́ ẹni èjì ẹ̀ta títí di dé six.
Ṣó ti wá rí báyìí? Ó ti ń threaten ilé mi torí pé the first time tó máa wá, tìbọn tìbọn báyìí ló fi gba fóònù mi lọ́wọ́ mi. Ó wá pe ọkọ mi. Gbogbo nǹkan tí ó wá ń ṣe fún mi, gbogbo ẹ̀ lọ ọkọ mi gbọ́. So the only thing tó yọ mí bẹ́ẹ̀ ni pé tọkọ mi máa wálé kò mú báyìí, torí tó bá pọ̀ mú báyìí ni ilé mi á ti dàrú.
Ah! Ó tún pe ọkọ ẹ lórí fóònù, ọkọ ẹ ń gbọ́ gbogbo everything tó ń ṣẹlẹ̀. Ah! Eléyìí ní agbára o, ọ̀rẹ́ mi, eléyìí ní agbára.
Mi rẹ́ ni rẹjọ́ mi fún náà ni. Mo ṣe ní kí n wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó bá ṣe máa gbà mí, nǹkan tó bá máa kọ́ mi ta lè ṣe ní ó ń torí Ọlọ́run.
Ṣé wàá rí báyìí? Wọ́n ní tí ọmọdé bá ti pekú, ó máa ń da jẹ ni. Tó bá pẹja, òun da jẹ. Ṣé tó bá ti wá pààrọ̀ gidigba tó bí rí tó pa yìí, ó máa ń gbé lọ sílé lọ báwọn òbí ẹ̀ ni o.
Mọ́mí ní kí lọ sọ.
Bẹ́ẹ̀ ni, best solution nìyẹn.
Ọlọ́run mímọ́, ta ní kí n ro tèmi fún? Ah, nǹkan ṣe mí àfi bí nǹkan sọ pé fọ̀ ṣẹ́yàn. Ẹ́ lóde lóko ló sọ kọ́kọ́ fún mi, Oyin. Ah, Ọlọ́run o, ta ni kí n ro tèmi fún báyìí? Ọlọ́run alágbára. Oyin, ó dínú o. Ah, ó dínú, ó dínú, ó dínú, ó dẹ̀ ti dínú jù. Ó dẹ̀ ti máa dé bíbáyìí láà bíi three times, I'm sure wàá ti dé bíbáyìí. And you didn't tell me anything. Ẹ wọ́n yí orí kò dínú, ó dínú gan, dẹ̀ ti fi dídúnú yẹn sí, ó ti fi ṣe ra ẹ̀. Ah, alábàjọ, alábàjọ, ọmọkùnrin yẹn ń pè mí. A ní mọ́mì, ọmọ yín wà múdì, mọ́mì, ọmọ yín ṣe. Ah, ó dẹ̀ wo sùsùsùsù, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lẹ́ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ọmọ yìí pé kò yẹ kí bọ̀bọ̀ yẹn yè? Tó bá jẹ́ wípé ìjọ tó ti kọ́kọ́ ṣe, tó ti kọ́kọ́ sọ fẹ́mi ni Ọlọ́run mọ̀ pé tó bá tiẹ̀ máa dán kejì wò, ọ̀run làlá ni, kò ní gbélé ayé ṣe kejì. Àmọ́ ti jẹ́ kó lọ, o ti ń wò pé ta ni koro tiẹ̀ fún, nítorí kí ló ṣe wá, nítorí kí ló ṣe wá wá jìyà ìyà tó mọ̀ díẹ̀. Ẹ́ kò má lè pè mí, ìyá ẹ̀ sọ fún mi, I thought we were friends. Àbí wọ́n fọ̀rọ̀ kọ́kọ́ parọ́ fún ẹni ni kò sí tó ṣẹlẹ̀ ń gbèsè ayé mi tí mi ò fi wọ̀n ẹ́. Ah, kí ni mo máa ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí o?
Oyin, obìnrin ni ẹ́, òun ṣọmọdé o. Kódà kó sí kékeré obìnrin. Obìnrin tó ti dàgbà, tó ti lọ ní ọkọ, kò ń ṣọmọ kékeré mọ́ o. Sórí tó bá rí ilé tó ń dùn, tó ń tòrò, obìnrin tó wà ń bẹ̀ ló mọ́gbọ́n tó ń dá sí o. A wise woman built her home. Hmm? So therefore, my darling, wàá mọ bó ṣe máa dá àdùn, joy, happiness padà sínú ilé yín.
But big mommy, ṣọ́kàn ni wàá fẹjọ́ mi sùn yín ni.
Oyin, I'm not here for question and answer session. Mi ò ń ṣọmọdé. Mo mọ nǹkan tí mo notice. No, now tell me. When last lọkọ ẹ ti ń jáde báyìí tó sìn bọ́tà? No, answer my question. No, tell me. When was the last time tó múra? Tọkọ ẹ náà dẹ̀ múra, tẹjọ gbéra yín jáde. Ẹjọ́ ṣèbẹ́jọ́ máa wá kí mi ń bí tẹ́lẹ̀ ni. No, tell me. But for a while now, ẹ máa ń wá lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àmì ń ṣe baby now.
Yes, ma. Ẹ ṣé ma, ẹ kú àkíyèsí ma. Èmi náà á sa ipá mi, màá ṣe every necessary things.
Ó better o.
Yes, ma.
Hmm?
Yes, ma.
Obìnrin tó bá gbọ́n ló máa ń build home ẹ o.
Yes, ma.
Bó bá dẹ̀ ṣe fẹ́ kí home ẹ ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe máa build ẹ.
Yes.
I cannot tell no one because I don't know if they will ever feel what I feel.
Hello, ọ̀rẹ́. Alpha. Ṣé wàá pa? Ah, kí ló ṣe ẹ́ tó ń sàn báyìí? Kí n yọjú sí ẹ lọ́fíìsì. Ṣó le tó yẹ ni? Ok, ó mọ nǹkan. Mo fẹ́ ṣe nǹkan kan báyìí sìn. Tí má ti ṣe nǹkan tí mò ń ṣe tán, màá yọjú sí ẹ. Mi ò ní pẹ́, mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Alright, alright. Ló ṣe bọ̀bọ́ yìí tó ń sàn báyìí.
Ọlọ́run, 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 Ọlọ́run kò sẹ́ni nìkan ló yé. Ọ̀rọ̀ mi kò máa máa yẹ nìkan kan.
Tinúkẹ́. Kí ló ní ó ṣẹlẹ̀?
Mo ní kí wọ́n sọ fún yín pé file Mr. and Mrs. Benson tẹ send to me via email kò wá detailed rárá, sir.
What you mean is not detailed? Because mo fara mi trace mo sense ẹ.
Phone number one, it's not there, and address for the next meeting is not stated there too.
Oh, that's true, that's true, that's true. Phone number gan sí mbẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, you know what? Màá reach out sí wọn. Pé kán send ẹ̀ sí mi ni màá forward ẹ̀ sí ẹ. But other files wọn wájú ọ̀ṣà ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Yes, sir, I'm working on it already.
Ẹ lọ parí àwọn yẹn, tó bá parí ẹ̀ tán, kó jẹ́ kí n mọ̀.
All right, sir.
All right now, sorry. Kò sí courtesy, kò sí manners, àlejò jókòó, kò tiẹ̀ ṣe káàárọ̀ sá. Abẹ́rẹ́ ra kó tó wọlé tẹ́lẹ̀ ni.
Nǹkan tó fẹ́ sọ ló wà máa ẹ̀ tó bá ṣe dáadáa náà, ìwọ náà ló máa fún.
Ìbá jẹ́ kó o lọ náà kó tẹ̀ tó wá sọ̀rọ̀ ṣẹ́ tó bá tẹ̀ tó wá wọlé tó wá rà ìbá dẹ̀ kí ó gọ̀ gan, ó gọ̀ gidi gan, bó ewu yẹn ló ṣe gọ̀ sí. Ọlá púpọ̀ jẹ́ nìkan tó lákìkanjú iṣẹ́ ní fún ọmọ àti lé dànù.
Ọ̀rẹ́, yẹ ká fi yẹlẹ̀, kí ló ti torí ẹ̀ pè mí wá gan?
Di méjì. Oh, notice any changes lára mi?
Mi ò notice o.
O rí pé nǹkan kan yá bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀, bí mo ṣe ń wà tẹ́lẹ̀, o rí pé nǹkan kan change?
Kí ló ṣẹlẹ̀?
Oyin.
Ìyàwó ẹ̀, kí ló ń ṣe fún ẹ? Akànní, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà, you can confide in me.
O rí bíi pé ọ̀rẹ́, má worry, má yẹ ká lọ́bẹ̀ yẹn, but tọ̀rẹ́ mi tó sọ yẹn mi lọ́rẹ́ mi o, you are still the only friend I have. Báwo ni?
Ah, ah. Dúró, kí ló wá ti torí ẹ̀ pè mí lórí fóònù pé kí n wá rí ẹ?
Ẹ pé bóyá o observe pé mo ti change or anything, mo ti ní.
Tó kàn pè mí lórí fóònù. Gbogbo nǹkan tó ń bá mi sọ, èṣù lè bá mi sọ lórí fóònù tó wá ní kí n wá rí ẹ.
No, ọ̀chẹ́ mi lè pọ̀ rẹ́ mi pé mo fẹ́ wọ́n ló complain pé mi ń pè é pé ti tẹ́lẹ̀ ẹsẹ̀, mo tún pè é pé káríra wá sọ tún complain. I mean, ṣé mo lè pè é pé káríra ni? Ṣé wọn náà lè pè mí mo kàn fẹ́ rí mi ni? Àwọn onímì pẹ̀lẹ́ ẹjọ́ mẹ́ta ìmúdẹ̀ tó pè é sọ tún complain.
Bó pè mí bó ṣe ń bá mi sọ̀rọ̀, àyà mi ló ń já, wọn sáré bọ̀ ni.
Má bínú, má bínú ọ̀rẹ́ mi, má bínú.
No first.
Sí wàhálà.
Ọ̀rẹ́ mi kan lọ́ fà ní no first.
Ṣáà ṣòwò wa òkè.
Mo wà pa. I'm alright, I'm doing well. I'm doing well.
Sí wàhálà, ìgbà wo ló máa close?
Alright, no. Ẹ èmi mo níbí, kò sígbà tí mo close mi close. Ṣé o fẹ́ gbé mi wọ gbóró ni?
Bí wọ́n fi mi lámàlà jẹun, jẹ́ àmàlà mi báyìí.
Tinúkẹ́,
Báwo ni?
o ò notice kankan ní ọ́fíìsì.
Kí ni ẹ̀?
Ọ̀gá náà, o rí pé wọ́n punctual níbi iṣẹ́. It's like something is wrong. Like kò dàbí pé wọ́n ń ronú àbí kankan báyẹn.
Actually, èmi náà notice, but olúkálùkù ló ní problem tiẹ̀ náà.
Really?
Àbíyá.
Lágbára o.
Ṣé nǹkan tó wá ṣe ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kiri? Ó mọ pọ́kùnrin yẹn. Wò ó ṣorí mo busy o, má disturb mi.
Èwo tún nìyẹn, ṣé wọ́n lè bá ẹ sọ̀rọ̀?
Má, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, mo busy.
Àṣàjọ wà mí báyìí ni.
Mo gbọ́dọ̀ deliver kìíní ìfọ̀gà mi.
Wọ́n jẹ́ ló mọ̀.
Ẹ ṣé.
Màámi, ilé mi ti fẹ́ dàrú o. Tẹ bá rí èmi àtàkànní mi ń sìn, ṣé là ń ṣe bí ata àtojú nínú ilé? Ká tiẹ̀ gbọ́ tìgbà tí mi tí wàá fẹjọ́ sùn yìí. Ìgbà tí mo dẹ̀ tún ti wá fẹjọ́ lọ̀ yín, tẹ́ sọ pé solution máa wà o, ó máa tó kú o. Àbí kí nǹkan kan tiẹ̀ ti ṣe é kó ṣàkọ. Màámi náà, solution.
Ọkọ mi,
Màá,
Ọlọ́run kó má mú wa ni.
àmín.
Sórí lọ́jọ́ yẹn tó sọ̀rọ̀, ó ń ṣe mí bíi wípé kó kú immediately ni. Like he should die right now. Ara ọmọ ló ń ka mi. Bó ṣe ń ṣe mí gangan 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 ni mo ṣe ń sọ wípé màá pa kò ní dọ̀là. Ẹ ṣé mo payán lójú ẹ̀rí ni débi tí màá po díndín èèyàn. Èmi ti ń wò wípé ó yẹ kí n lè rí solution tí because bó ṣe ń ṣe mí lọ́jọ́ yẹn bíi pé kí n pààyàn ní lóòótọ́. Àmọ́ ńgbà tó dẹ̀ jẹ́ wípé mo wò pé gẹ́gẹ́ bíi Kìrìsìtẹ́nì, mo kàn ń gbàdúrà, mo ń gbàwẹ̀ pé kọ́lọ́run kó bá mi rọ̀ lọ́kàn, kọ́lọ́run jẹ́ kó tiẹ̀ fẹ́ sílẹ̀ tá a máa fi mọ solution kan tá a máa ṣe sí ni. Àmọ́ gẹ́gẹ́ bíi Kìrìsìtẹ́nì òdodo, Oyinlọ́lá, lẹ́yìn kí n ka Psalm 23, kí n ka 25 àti Psalm 51, ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká dẹ̀ máa dúpẹ́. Ọ̀rọ̀ ògùn tá à ń sọ egun kò tún ṣe fi la láàta, kò ṣeé fi lọ aráàta. Ókè, aráàta wo ni mo fẹ́ pè jókòó? Àwọn tí wọ́n lè bá mi dín pẹ̀lú ẹ̀ tí màá sọ fún wọn gbogbo nǹkan tó ń ṣe fún ẹ. Ó mọ̀ wípé wọ̀gùn ò ní lè rìn ní títì nítorí pé wọ́n á máa fi ẹ́ ṣẹ̀sín wípé ó wà ní ọkọ ọkùnrin míì tún bá lájọṣepọ̀. Jẹ́ ká wàá fìjà fọlọ́run, jẹ́ ká ṣe fọwọ́ lẹ́rán. Sórí mi ò tí ì mọ ohun tí màá ṣe ni Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ṣé pé mi ò ní ṣe kankan yẹn, mo máa ṣe mẹ́wàá. Òwò báàgì ló wà bíbá yìí kó tó dìpọ̀ wọlé yẹn. Bí mo ṣe ti gbé bíi 2 hours nìyẹn, ibi báyìí ló wà. Tí n bá ti máa lọ sí ṣọ́ọ̀pù báyìí, má kàn tiẹ̀ dédé jókòó àárẹ̀ mi. Tí n bá dé ṣọ́ọ̀pù òun gan, mi ò fara tajà.
Ẹ kú jókòó, gentlemen.
Good afternoon.
Ẹ jọ̀wọ́, what can I offer you? Àwọn beers wa wọ́n tutù dáadáa. A dẹ̀ ní àwọn wines lóríṣiríṣi tó jẹ́ pé tẹ́ bá gbòòlù báyìí, ó jìgbìjìgbì.
Mi tẹ́ sọ̀rọ̀ déyẹn gangan lẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ díẹ̀ kẹ̀. Ẹ jọ̀ọ́, ṣe ní rẹ̀mí.
A ní lóríṣiríṣi.
Ẹ jẹ́ kí wọ́n bọ̀ tù lórí tébù, ẹ má jẹ́ ó pẹ́ rárá rárá.
Ẹ kàn fún mi ní ice.
Ice. I'll be right back.
Ọ̀rẹ́, mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, tí ó bá tutù kò ṣeé mu.
Ṣé màá mọ tí gbóná ni?
Go back to business, back to reason why we are even here. Ọ̀rẹ́, ṣé mo pé láàárín caucus caucus tó máa ń wà. Mo rí pé láàárín gbogbo àwọn tá a jọ ń ṣọ̀rẹ́ mọ̀ kí mi àti ẹ báyìí five and six ni wa, ọ̀rọ̀ wa dẹ̀dẹ̀ bá ní pé ó yéra wa. Ṣùgbọ́n ẹnu ọjọ́ mẹ́ta yìí, mi mọ̀ bóyá nǹkan tí mò ń rí or nǹkan tí mò ń suspect, bóyá ìwọ náà ń rí o.
Kí ni?
Àkànní wà disturbed. Sórí mi mọ̀, ó recently ó send message kan sí mi.
Yeah, ó send sí mi náà.
Ó send sí wọn náà.
Ó send sí mi.
Ìgbà tá a máa délé ẹ̀, ò ní believe, ló ní ká máa mutí láàárọ̀ kùtùkùtù. In fact, tá a bá tún wá sọ̀rọ̀ lọ sí right, aláyà kan ní máa gbégbá left. Ibi tọ́rọ̀ ìdè ń lọ yìí, mò ń fura pé nǹkan kan ń ṣe Àkànní. Mi wàá mọ̀ bóyá nǹkan tí mò ń rí yẹn, bóyá ìwọ náà dẹ̀ ń rí.
O ọ̀rẹ́, ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Nǹkan kan ń ṣe ọ̀rẹ́ wa. Because ó pè mí lọ́jọ́ kan, ó bá mi sọ̀rọ̀ one on one.
Really?
Nínú nǹkan tó ń sọ, ó dàbí pé ó ní marital issue ni. But mi kò wá wà specific bóyá ìyá ìyàwó ẹ̀ ló ń fún ní issue ni o, bóyá ìyàwó ẹ̀ gangan ló ń fún ní issue ni o, mi ò lè really sọ. But ó ní marital issue.
Wọn ká tìgbà tèmi ìjọ ta lọ lé yẹn ni mo ti ń fura pé bó ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, we need to help him o. I need láti help Àkànní o.
Ó ní ká help èèyàn. Ṣebí èèyàn tó bá sọ fún nǹkan báyìí ń ṣe òun ló máa help. Èèyàn lára òun ò yá. Kò sọ fún ẹ pé inú ló ń rùn, ara ló ń dùn, ẹ̀dọ̀ ló ń dùn. Ká mọ̀ nǹkan tá a máa ṣe. Ṣebí èèyàn tó bá sọ nǹkan tó ń ṣe òun gangan lèèyàn máa mọ̀ nǹkan tí èèyàn máa ṣe.
Ó tún rí yẹn sọ, ó tún rí yẹn sọ, but notwithstanding now, ẹ tí ò bá sọ bó sọ náà, aṣáàdẹ̀ ní para wa. Wẹ́ wo man tó múra báńkà tó jẹ́ kínní bá máa yí dáa.
Òun wá ni.
Ẹ lóyin lọ́lá.
Hello, màámi. Ẹ mo wà nílé, mo kàn fẹ́ ra nǹkan ní street ni.
Èmi rò pé ńgbà tọkọ ẹ ti travel, ó yẹ kó máa bọ̀ lọ́dọ̀ mi ń bì báyìí. Ẹ kí ló ń dúró ṣe ń lé tó ń ra nǹkan káàkiri àdúgbò? Ẹ can't you just come here? Pẹ̀lú gbogbo rògbòdìyàn àti gbogbo èyí tó wà nílẹ̀ yìí, ó tún máa jẹ́ kí wèrè kan tún wá ká ẹ mọ́lé. Ṣé bí wàá kẹ́rù ẹ̀ wá dẹ̀ máa bọ̀ ń bì báyìí? Bó ṣe máa bẹ́ ẹnu lémi, èmi á máa wò nígbà tí ó ṣe pé wọ́n ti ṣetán láti fojú sunkún àwọn tó ní.
Ẹ wò màámi, kò ṣe fún òun èmi náà pé kí n dúró nílé. Àmọ́ big mummy sọ fún mi, ẹ̀gbọ́n kọ́ mi, ó ní àwọn máa máa check up on me. Since tó dẹ̀ jẹ́ pé one week náà lọkọ mi fẹ́ lò, ó dẹ̀ ti lò 2 days níbẹ̀ ni mo ṣe wò pé kí n dúró nílé. Kó má lọ di pé wọ́n máa wá mi wálé ńsìn, wọ́n á ní mo ti rìn lọ, pé ìrìn ara mi náà ni mo rìnrìn kùnrin. Mi ì dẹ̀ fẹ́.
Ẹ ó dáa, ń gbà náà kò burú. Tọ́lọ́run bá dẹ̀ ti jẹ́ kí wọ́n dẹ̀ ti wá bẹ́yẹn, bójọ́kíjọ́ tó bá ti wá, tó bá ti ń kọrí sọ́nà ilé ẹ̀, kí wọ́n náà máa kọrí sọ́nà bíbáyìí.
Ó dáa, màámi.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run ọkọ mi, bó ṣe ń wọ̀ tún máa wò sí o, kó máa wájú, kó dẹ̀ máa wẹ̀yìn. Ṣé o mọ̀ pé ojú báyìí lalákàn fi ń ṣorí o? Jọ ọkọ mi.
Ókè ń gbà yẹn, n kò máa ra nǹkan náà ni màá wọlé padà ń sìn.
Ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí. Fẹ́ni tó gbọ́dọ̀ mi yó, fẹ́ni tó gbọ́dọ̀ mi yó. Yeah. Mo ní ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí. Fẹ́ni tó gbọ́dọ̀ mi yó, fẹ́ni tó gbọ́dọ̀ mi yó. Ẹni àròrò kànáà sílùwà, ẹni àròrò torí pé díẹ̀ tí balókun ara òrokun ara òrẹ́ díẹ̀. Iná jó ògiri òsà ló bá jó dórí kókó. Ẹ̀yin tẹ́ fa ṣoṣo ẹ̀ orí ìjà ṣoṣo. Ẹni àròrò tí ní ká sínú ara ṣẹlẹ̀ ṣẹlẹ̀ mọ́ kìdìmá ṣẹlẹ̀ ibà ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àròrò. Àníkẹ́kù àfojúbà mi. Mo ní kẹ́kù àmójúbà mi.
Sórí bó ṣe wà yìí, ó máa jẹ́ iṣẹ́ ìmọ̀jú ni.
Iṣẹ́ mọ́jú, ẹjọ́ torí Ọlọ́run.
So ọkọ ẹ believe pé òun ti fẹ́yàwó sílé, inú ẹ̀ ń dùn. Tó bá ṣe ọ̀yà ọ̀yà mi.
Ẹ ṣáà ìjọba orúkọ tẹ bá fẹ́ ló wà available. Tó bá jówó ni ẹ ṣàánú wa torí Ọlọ́run àti méjì lọ. Ọlọ́run lẹ́nu kẹta wa. Tó bá jẹ́ ìpàṣẹ yìí ni ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ má bínú mi ní sí síbẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So o lè fi ilẹ̀ àbí?
Bí kí ni ẹ sà?
O lè fi ilẹ̀ ń pé tó máa ń bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀ kó máa gbọ̀n káàkiri, káre máa gbọ̀n káàkiri. O lè fi ilẹ̀.
Mo ní ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí.
Di méjì. Àbúrò ní burúkú ni ẹni.
Tó bá ṣe yamayama, máa fọ́ orí ẹ̀.
Ọ̀nà ní di méjì.
O ti ya wèrè. O ti ṣí èrè. Ṣé wọ́n ti gbàgbé? Akọni, o ti gbàgbé. Máa gbọ́ ọmọ ìfẹ́ kọ́ mọ̀ ẹ́ máa gbọ́ nǹkan tí mo ń sọ.
Ẹ̀bùn ló
Ọmọ yẹn kan tó wà nílé, mo fọ́ fún ọmọ yẹn kan. Ó fẹ́ fẹ́ mi. Ọmọ tó ṣẹlẹ̀ ń sìn ni pé mo fẹ́ kó bá mi fún nice treat.
Ok.
Ó ti yẹ ọ̀rẹ́ mi, ó ti yẹ, ó mọ̀ pé èmi gan ẹ̀yin lẹ́ ń gbé mi.
Ẹ̀wọ̀n náà tẹpá mọ́ṣẹ́, tẹpá mọ́ṣẹ́.
Ẹ mo ń tẹpá mọ́ṣẹ́, Ọlọ́run tí bless ẹ.
Ọdún 4 sígbà Ọlọ́run á bless ẹ̀ báyìí, tẹpá mọ́.
Ẹ̀yin tí ayé dọ́dọ̀ máa jẹ́ kí.
Tó náà ó fẹ́ ṣalé nìyẹn.
Àìsú ẹ̀ mo fẹ́ ṣà.
Ìdílé yìí náà mo rí pé òun gbọ̀n náà. Ẹ kò béwu dé.
Ẹ̀yin pàdé mi náà lè gbé mi.
Ẹ jẹ́ wà wà máa jẹ́ àpò máa jẹ́ wọ́n á ṣe bí wèrè mọ̀ kó ló kó láwọn arágọ́n mi.
Tó bá.
Bá láwọn wèrè làwọn sí mi mọ́.
Bọ̀bù díẹ̀ díẹ̀, ṣọ́ọ̀gà ṣọ́ọ̀nìgà, má pẹ́, má fọ̀, má fọ̀, má fọ̀, má fọ̀ ọkọ̀ wa, má fọ̀, má fọ̀ sẹ́, má fọ̀.
Ó ti yẹ omi ní pẹ́ wà ń fún láyé ìjọba máa ń tìtẹ̀ àgbà ìbàdí mi. Ó ti yẹ akọ́ni.
Ee, ṣé wàá òkè? Pẹ̀lẹ́, sórí yẹn pọ̀.
Ah, not at all.
Pẹ̀lẹ́, ṣé wọ́n ẹjọ́ ẹ̀?
Yeah, ẹ ṣé.
Ó tutù díẹ̀ àbí?
Bẹ́ẹ̀.
Máa níná dáadáa bíi tí wàá dẹ̀ sí jẹ́ ìrọ̀rùn 24 hours. Pẹ̀lẹ́. Ó jókòó dáadáa, ò fẹ̀yìntì, ó kò jókòó bẹ́ẹ̀ tó jókòó dẹ̀ra. No, be very comfortable. No, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Pẹ̀lẹ́ díẹ̀.
Yes, sir.
Jẹ́ kí n bí adjust kìíní eléyìí tó kàn tó jókòó dáadáa yìí tó bá wà báyìí kan.
Ah, I'm good.
How about this? Ó better báyìí. Ẹ̀kọ́ tí mo sọ ni ẹ kó wà comfortable pẹ̀lẹ́.
Yeah. Ẹ ṣé gan. Yes, sir.
Ó yẹ kí n wá nínú music video yìí.
Yeah.
Bàbá yẹn ò lè ní sọ̀rọ̀ ni. Ìgbà tó fẹ́ ya, mo sáré lọ sí Mexico. Mo lọ ṣe shopping ni o. I got a lot of stuff. A lot. Mo ra a lot. Designer name it. Mo ra àwọn tó pọ̀ gan. But mo fún lówó. Mo wáyàwó sí. Because tí yóò bá ṣáà lè wà ń bẹ̀, ó yẹ kó lè ràn owó ẹ̀ ṣe. Sorry o, oh, I'm not bugging you.
Ah, no, not at all.
Èmi mo níbí o. Ah, this is my house.
Ah, it's nice.
Àwọn ojú Ọlọ́run jáde wọn náà fún wa lọ́mọ gidi tó máa gbórí dúró. Àwọn kan níbi olúwẹ̀ olórí obìnrin àbí nǹkan kan ni nothing bí kẹ̀kẹ́ máa ń dá kó sílé kó síta ni.
Ah, Ọlọ́run á ṣe èyí tó dáa.
Àmì òṣèdì àmì ọdún yìí á san mọ́ yẹn pẹ̀lẹ́. Ah, bóyá kó tó lọ máa pe ọ̀rẹ́ mi kan o. Ìyá ó máa ń ta àwọn 100% human hair yẹn, natural one hair tó máa ń make sense. Ó máa ń láwọn inches, ọmọ 24 inches, àwọn pàṣẹ kó máa ń dé waist ẹ̀yìn obìnrin báyìí. Ó mú kíní ọkàn wò.
Ẹ ṣé gan.
Ah ah, pẹ̀lẹ́. Oftentimes in life, ẹni tó sìn wá lè má sọ fún ẹ because usually ó máa ń wá bí mi ò bàjẹ́ o, mi ká ò dọ́gba for now, everybody ló mọ̀, but láàárín wa nǹkan ò gbé pẹ́ẹ́lí fóun díẹ̀, ìyàwó yìí ń drag.
Okay. Actually, I know.
Wọ́n mọ̀.
Yeah, I know that.
But level tí wọ́n náà as a big girl kọ́ ẹ kó jẹ́ kó máa gbé ẹ lọ́bì kan lọ́ máa ah, so ibi tó bá máa ló yẹ kó jẹ́ pé ilé boyfriend mi. Well, I mean, mi sọ pé bóyá kò lè dáa fún ọ, but for now, ah,
Actually, mo wà okay pẹ̀lú ẹ.
ó wá òkè pẹ̀lú kó máa gbé ẹ kiri lọ́lọ́ onílé with all this beauty and class. Ah ah, sórí in life àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tí yí ẹ̀dá. Gbogbo ọkùnrin kan ló máa fi natural eye, natural face bóbìnrin sọ̀rọ̀, ẹ ló máa fi nǹkan bá sọ̀rọ̀. Obìnrin mi nídẹ̀ẹ́ tó máa ṣí níyè kórìí ẹ̀ tó pé ah, kí mo ṣe bí ìdọ̀tí. Ordinarily, I mean, with your look, I mean, wọ́n máa gbé ẹ lọlé ọkùnrin kiri bí ẹni mo ló fẹ́ gbé ẹ lọ, ó gbé ẹ wá bí gbé ẹ lọlé lómi lọ, like all those things kò pọ́n ẹ lé as a lady.
Ẹ má worry, I'm okay with that.
You can't be okay with it. Kò dáa fún nǹkan tó jóbìnrin ni. Obìnrin tó bá ní àlùbáríkà lára gbogbo bẹ́ẹ̀dì kò dáa. What I'm telling you now is it's very simple. As you are, bó ṣe wá wáyé, get a man that will take care of you with. Kí ló ń ṣe ẹ́? Kí ni? Kí ló ń ṣe ẹ́? Òbí òbí matured mind làwa méjèèjì. Ṣòrí nǹkan tá a bá ṣe ẹni tó máa mọ̀ tá a bá sọ sí.
Ọ̀rẹ́ ó sì máa ó káwẹ́ ní bàrin ló kù. Padà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò kò wò bó ti rí náà. Kó tó sọ̀kò fọ́mọ yẹn.
Ah, Jimmy, babe, kí ló ṣẹlẹ̀?
Júmi, di méjì, ṣé wàá ti Júmi ní jáde tẹ́lẹ̀ kó tó wá sọ́dọ̀ mi ni?
Ah, jàǹdà, kí ló ṣe ẹ́? Why you crying? Akànní ńkọ́?
Àwọn ọdẹ ló ń ṣe òṣè oníbẹ̀rẹ̀ sí géètì láàárín mi àti Ọlọ́run àwọn kò ti ya.
Níbo láyé yìí wà lọ? Ohun gbogbo lórí kodò.
Akànní, kí ló ṣẹlẹ̀ níbà?
Ohun tí ó dá sóhun láfi yangàn láwùjọ.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ta la fẹ́ fínú wé?
Ó yẹ kí n tẹ̀lé wá bí tẹ̀lé
Fẹ́ sọ.
tẹ̀lé wá bí
Ìní ọjọ́ tá a bá rí bí báyìí níbí máa wọlé.
O mọ gravity nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe.
Mo mọ̀, but notwithstanding, a gbọ́dọ̀ settle ẹ̀ náà ni a ṣáà lè máa tóra wa bá rìn ká má tóra wa bá sọ̀rọ̀ náà.
Mi ṣáà wọlé ṣá.
Kí ló wí?
Mi wọlé o.
Ẹ̀mí sọ pé kó wọlé, but wà ó ṣáà gbọ́dọ̀ dúró dè mí.
Ẹ mi ṣáà wọlé.
Wà ṣáà dúró dè mí. Wà dúró dè mí.
Wàhálà.
Ló bá lè wọlé, mi ò ní problem pẹ̀lú yẹn, ṣáà dúró dè mí. Di méjì. Di méjì.
Oh yeah, I don't hear you. I dey here.
Ó gbọ́dọ̀ kúrò mi báyìí o.
Di méjì ò gbọdọ̀ kúrò mi báyìí o.
Kí n tẹ̀ mọ́ wá ṣe bí báyìí. Àyè kí ló ṣẹlẹ̀?
Akànnì, o máa ní láti ṣe kan tó tọ́ àti kan tó yẹ so that gbogbo ọ̀rọ̀ tó wà nílé yìí máa lè kúrò.
Ọmọ nígà mi náà ni ṣé ìgẹ̀ na my nigga, e don happen. Although I want to say mi kàn wọ́n mess up, no vex. You know my guy, gbogbo àwọn ọmọ yẹn náà wọn láǹkúrí kan yìí. Dẹ̀mí ṣé wọ́n wá ibi fine fresh nigga tó bá bọ́ sí gbòòrò wá ṣe 15 ẹ̀ ọmọ tó ya pa tó wá torí ọmọ tó wá lọ ń bínú sí pàdé ẹ̀. Now as that girl ṣé wọ́n gọ́bìlì ọmọ yẹn gan lé ọmọ tẹ́ kémi tiẹ̀ ti súnmọ́ gan tó ti gbé wá tó ti, you understand? Ah, ṣé pàdé máa ọmọ yẹn ṣé bóyá nǹkan wà mẹ́nà tó special na kò yẹ. So na come reach there we say you come house now, you no wan enter my house again. Una dey see am. So the méjì come my house now, no dey enter my house. Unto say one babe, one babe wey no be this say dey worry you na. Eh, you know my guy na. Eh, jẹ́ dey worry you.
Di méjì.
Gbàgbára lè dá mi
Wọ́n ló bá sọ̀rọ̀ náà.
Wà nígà. Ẹ ọmọ ọjọ́ tó lọ yìí. Okay, as e be so, as e be so, me I go give you babe wey be say tó bá rọ ọmọ yẹn gan, wọ́n máa nà ọmọ tó ń sọ ipa 200 times.
Ó wá kókó parí ọ̀rọ̀.
I don hear you. I no need any babe.
You need that.
You no need babe.
Di méjì, jọ ń torí Ọlọ́run, sórí gbogbo kan tó ṣẹlẹ̀ pátápátá, gbàgbé nípa ẹ̀. Ó ṣáà ní pòun fún ara ẹ̀ ló wá bẹ̀. Ṣó ti gbọ́?
Hey go, my nigga, nigga mi. Sórí ọmọ yẹn gan, kì í bí àwọn kan wà mẹ́tò special, ó yẹ.
Mo mọ̀.
Tó bá ọmọ yẹn nídìí.
Ẹ mo mọ̀ náà.
Sorry. Àbọ̀ mo bẹ̀ ẹ́. Di méjì mo bẹ̀ ẹ́, ó dẹ̀ ló ti tọ́nú ẹ̀, mo bẹ̀ ẹ́, mo fọlọ́ fún ẹ̀kọ́ bẹ̀ ẹ́. Ó dẹ̀ ló ti gbẹ́ bẹ̀sẹ̀ bí mo bẹ̀ ẹ́. Kí wọ́n yẹ tó wáyé tó wáyọ̀ kan tó ń káyàwó yàwó tó wá tó rẹ̀ bí àmọ́ bàbá àti rẹ́bìsì papọ̀ yẹ bí mo bẹ̀ ẹ́.
Ó bẹ̀ mí.
Eré ọmọdé nìyẹn pátá wá sùn ní ẹbí ẹ̀ tí kò lọ́pọ̀ ẹ̀ láti gbà wọ́n nìyẹn, mo bẹ̀ ẹ́ náà.
Aláìda èèyàn ni ẹ, olórí burúkú èèyàn ni ẹ. Ìwọ tí torí ìwọ orí burúkú ara ẹ, ó jẹ́ kí n lose ẹni tó yẹ kí mi fẹ́ sílé. O ti gbàgbé ni, o ti gbàgbé pé imí kínkín nílé tí àwọn gbẹ̀gìrì ni. Tọ́jú bá kúrò bẹ́ẹ̀, ọkàn ní kúrò bẹ́ẹ̀. Tó bá ṣe yamayama, máa fi ìbọn yìí máa fi fọ́ orí ẹ̀.
Yóò bẹ ṣayé.
Yà sún síwájú. Mo ní kó sún síwájú.
Mo ti gbọ́, mo ti sọ, mi ìfẹ́ ṣagídí.
Ọ̀rẹ́ ò sí mọ́ o, káwẹ́ ní bari lóko. You live with me like a
Yes, give me.
Tó máa farabalẹ̀ máa dágbó ẹ̀rú. Má jẹ́ kó wọnú ara rárá o. Ìwọ bá ọ̀rẹ́ tèmi lájọṣepọ̀. Tó o bá dá mọ̀, o mọ̀ mọ́ ní sọ́sọ̀, o gbọ́ voice ẹ̀. O bá ọ̀rẹ́ mi lájọṣepọ̀, o wá ká ẹ mọ́ ní o bá ẹ̀sùn. Wọ́n gbà kọ́ mi bá ẹ̀sùn. Oyin, ọ̀rẹ́ mi wá. Ọ̀rẹ́ mi wá, ọ̀rẹ́ mi gbà ọ̀rẹ́ mi gbà ẹ̀sùn. Ọ̀rẹ́ mi gbà ẹ̀sùn. Oníranù ni oní.
Sórí Àkànní fúnra ẹ̀ burú ni. Ẹ ṣé orí Àkànní fúnra ẹ̀ dàrú ni? Ṣé wọ́n fẹ́ fi báwọn tẹ̀sẹ̀ sí àbí? Ẹ ṣé tí wàhálà tèmi bá dé ṣẹ́kọ̀ ni màá lè stand ẹ̀ ṣá? So Àkànní gbórígbóyà, ó wá kẹ́rù léwọ̀n lórí, ó ní kó máa bọ́ lè yá ẹ̀. Ọmọdé pọ́ lórí burúkú làkànní ọ̀hún. Ṣọlọ́ọ̀ṣì làkànní ni àbí wẹ̀rẹ̀ aláìláròjinlẹ̀? Irú ọ̀yàn játijàti wo làkànní iná pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níṣẹ́ ẹ̀ṣẹ̀ tó mọ̀ mi ò mọ̀dí tí ò wọ́wọ́. Kókó bá wọ̀rí, èmi ni mo ti kọ́kọ́ bá wọn tí mo ti bá wọn ń ṣe bí eré, àfi bí ìgbà tó yẹ pé bóyá èkúté àtẹ̀kúté tó bá pa wọn ṣeré, tó bá yẹ pé mo ti dá sí gẹ́gẹ́ bó ṣe jẹ́ kí n dá sí ni. By this time around, òun fúnra òní lójú láyọ̀ kó jẹ́ ìwú ẹ kó ní kó máa bọ̀ lé. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti wá ṣẹ́ mi, òun lọ́lọ́run fi yé mi bí mo ṣe máa gbọ́rọ̀ ẹ̀gbà. Wá, ṣé kò mọ̀ wípé tí wọ́n bá lé ewúrẹ́ títí títí tó bá kọ ògiri, tó bá padà, ó máa fèpè fẹ́lẹ́pẹ̀ ni. Àkànní fẹ́ máa tẹ̀mí nírú àbí? Máa ṣọ́ bí wèrè, máa ṣọ́ jàtijàti tí ò ní gbóògùn. Rubbish. Mo dẹ̀ ń dákẹ́ látijọ́ yìí, mò ń dákẹ́, mò ń wò pé kí ni mo lè ṣe tọ́lọ́ lọ́hùn tiẹ̀ fi wọ̀n mí nǹkan tí mo máa ṣe lórí ọ̀rọ̀ yìí. O tún wá gbójúgbóyà lórí ẹ̀ṣẹ̀ tọmọ mi ò mọ̀dí. Mo rò pé lórí burúkú ọmọ ni. Ẹ̀jẹ̀ ẹgbẹ́ ló máa ń fẹsẹ̀ tọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní sí adìẹ mi ti tẹ̀sẹ̀ sí, máa á rò pé kò ṣe mi ni mo bá fọ́. What's my phone? Ní wọ́n rubbish. Abẹ́rẹ́ abẹ́rẹ́.
Olóṣì rapist lásán lásán. Ara ń tà ń sọ nìyẹn. A bá sọ fún wọn pé iye 20 ọdún a máa gbóná, a máa jóni lọ́wọ́, wọn á rò pé lẹ́yìn ṣé wọ́n tó ṣe tó ṣe lánàá ló wá jí báyìí nìsín.
Sórí ọ̀rẹ́ mi, odò tá a bá fojú rí náà, ó lè gbéyàn lọ o. Tá a bá sọ pé ìyá ìyàwó Àkànní kò lè ṣe nǹkan ẹyọ kan, tó lè ṣe 10 ńkọ́?
Ọ̀rẹ́, nǹkan tó ń dẹ́rù bà mí gan ló mẹ́nu bà yẹn. Woman yẹn ò take it easy o. Ah, ó ń threatening gidi gan ni. Ó ní tákàn ní ò bá fi lè gba ọmọ òun padà, ah, òun á ṣe bẹ̀bẹ̀. Kódà ó mọ̀rọ̀ rape case gbà yẹn láti gbàgbé. Ó lóun máa revisit ẹ̀, òun máa make sure pé òun pursue ẹ̀, wọ́n prosecute ẹ̀, òun sin Àkànní wọnú ẹ̀wọ̀n báyìí ni. I'm telling you, kò take it easy o. Ó nítorí pé ẹ̀ṣẹ̀ tí ọmọ òun jìyà ẹ̀ kò mọ́wọ́ kò mẹsẹ̀. I don't know what to do. Eh? Ọlọ́run ò ní jẹ́ káàbúrò mi lọ sẹ́wọ̀n o, torí kò fẹ́ yé mi mọ́ báyìí. Ọ̀rẹ́ mi, ó ti sú mi o. Eh? Àbí kí ni gbogbo wàhálà yìí gan?
Ọlọ́run ní jẹ́ kó lọ sẹ́wọ̀n àti ẹ̀ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. But nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé ó máa bá Àkànní sọ̀rọ̀ ni o. Wàá bá sọ̀rọ̀ gidi gan kó gbàyàwó ẹ̀ padà, because nǹkan tó sì ń ṣẹlẹ̀, àárín ara wa ṣì ni. Èmi rèé, ìkọ̀ọ̀kan náà jọ ni wá, so ká rọra ṣe kinní yẹn ló kú òru láàárín ara wa.
Mi mọ bí mo ṣe fẹ́ máa sọ o, ara ẹ̀ gbóná o.
Ó máa bá sọ́nà ni, ó máa bá sọ́nà sódà gbogbo á lè die down sáàrin ara wa ń bì.
Ah, ó dáa, Ọlọ́run á gbàkóso.
Àmín.
Ọkọ mi, ó ṣì wà lẹ́nu ikú yìí. Ó ti sunkún sunkún, ojú ẹ̀ ti wú, ó ti kékeré sí omi ni ò jáde mọ́ bẹ́ẹ̀ sí. Ṣó fẹ́ para ẹ̀ dànù ni? Mo jí, mo rí everywhere, mo rí pẹ́rú ẹ̀ ṣì wà mí tó wà kótó o ò tiẹ̀ try láti ẹ̀ ti kó jọ débi tó máa dì í. Kí ló ṣẹlẹ̀?
Mummy, ṣe rò pé mi àtàkànní a ṣì lè jọ gbé papọ̀ mọ́ ṣá?
Ọmọdé eléyìí ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ẹ máa jọ gbé títí dọjọ́ alẹ́ yín ni. Kò máa sí nǹkan tójú òrìrí ọmọdé yìí. Ojú ti rí, ojú tágbà fi ń rí nǹkan tó fi ń wò wàìwàìwàì, tó ń wò bẹ̀rẹ̀bẹ̀rẹ̀, ń tójú àgbà ti rí ó pọ̀ gan ni. Ṣé kí n pe ẹlòmíì wá kó wá share experience ẹ pẹ̀lú ẹ? Nǹkan tójú èmi fún rárá mi rí kó tó di pé bàbá ẹ̀ ṣaláìsí, ìwọ orí ẹ̀ gangan la wà gan náà, ikú ẹ̀ náà ló kú.
Mummy, Àkànní lè máa cheat mi. Àmọ́ gbogbo nǹkan tó ṣe fún mi, mummy.
Kí ló ń ṣe é pẹ̀lú gbogbo àdúrà ọ̀rọ̀ tí mo ti bẹ́ẹ̀ sọ? Ah, kí ló tún fẹ́ wá? Kò síbi tó máa gbé mi báyìí. Ọlọ́run má jẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi. Ṣé ká tún wá gbọ́ wípé ọmọ mi kúrò nílé ọkọ ẹ̀, ó wá wá síbí báyìí lórí ọ̀rọ̀ ta ti yanjú, ta ti sọ? Ọkọ ẹ ti bẹ́ẹ̀, bó dẹ̀ ṣe ń bẹ́ẹ̀ náà ló ń pè mí náà. Ó ti pe gbogbo àwọn tó jágbàlagbà lé wa, àwọn àǹtí ẹ̀ ń pè, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń pè, kódà àwọn àbúrò ẹ̀ ń pè, gbogbo ilé wọn ló ń pè wá pé ká ṣá má bínú. Kí la tún wá fẹ́ kí wọ́n ṣe? Ọ̀rọ̀ ilé ọkọ, mo ti sọ fún ẹ ńgbà tó ń lọ náà. Mo ní kò kí í ṣe bed of roses. Mo lóríṣiríṣi nǹkan lèèyàn máa ń bá pàdé ńbẹ̀. Ẹ wá wá dì tó jẹ́ títì ẹ mú ni wàá gbé bí àgbélébù, torí gbogbo wa la lágbélébù. Gbogbo ilé torí tó dàbí ìgbà tó ládùn tó lóyin, gbogbo ìgbéyàwó tó ń wò yẹn, gbogbo ẹ̀ ló ní ìṣòro kan tàbí kejì. Kò sẹ́ni tọ́lọ́run ò pín ìṣòro ìgbéyàwó fún. Bọ́lọ́run ṣe fún wa ní dùnú nínú ìgbéyàwó, bẹ́ẹ̀ náà ló tún wá kan sára pé kárí bí ń bẹ̀ sí tíbi tirẹ̀ báyìí òun lọ̀rọ̀ gbéyàwó. Bọ̀tí tó máa jẹ̀mí wa lọ́hùn ni pé kọ́lọ́run kó má fún wa. Kíní kan lẹ́lẹ́dàá kan ò rí rí, kíní kan ni ò ṣẹlẹ̀ rí nínú ìgbéyàwó. Irọ́ ni. Tó bá rí ohun tẹ́lòmíì pamọ́ra, wàá káwọ́ sórí, wàá sáré kó báàgì ẹ̀ wàá kódà wàá délé yín kí n tó sọ̀rọ̀ ìtàn ipe ha ṣé bó ṣe rí lélẹ̀. Nígbà tọ́lọ́run ti jẹ́ kó mọra ẹ̀, tọ́lọ́run dẹ̀ jẹ́ kó ti mọ ẹ̀ṣẹ̀ ẹ̀ lẹ́ṣẹ̀, tó dẹ̀ ti bẹ̀ tètè padà síbẹ̀ o. Bóyá lásìkò ìlọ́lọ́run fẹ́ ṣọmọ fún yín o. Ọ̀rọ̀ ilé ọkọ, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọ̀nyí kékeré bíntín ni, ìṣòro ni. Àwa tá ẹ̀ ń tà sọ pé kẹ́ ẹ lọ sílé ọkọ, ilé ọkọ dùn, àmọ́ ń tà ń sọ, àmọ́ ń gbé ńgbà tó bá débẹ̀, àgbélébù títí ẹ, Ọlọ́run á fún ẹ gbé. Eléyìí náà ńgbà tóun náà bá dẹni tó máa níyàwó, á gbé títí ẹ náà gẹ́gẹ́ bí ọkùnrin. Bọ̀tà bá wá ní pé ká wá gbàgbélébù ilé ọkọ, ká wá máa gbé bọ̀ nílé ìyá wa, ààyè ò sí òtó lágbélébù tèmi wà bíbá tó máa bá mi kú.
Wo, kò ṣẹlẹ̀ rí, kò sí lábẹ́ ọ̀run, kò sí nǹkan tójú òrìrì o. Olúkálùkù kàn bó tiẹ̀ mọ́ra ni. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, it's not new. A kò mọ bá ṣe mọ́ máa tó ni. Ṣé òun nǹkan tí mo sọ fún ẹ? Ó máa gba ìyàwó ẹ̀ padà o. Ìyẹn ní gbogbo atótónu tí mò ń ṣe látàárọ̀. Ó máa gba Oyin padà sílé gẹ́gẹ́ bí ìyàwó. Kí má ṣe hà.
Don't harm me. This is not the time for that. Ṣùgbọ́n, okay now, sọ fún mi. Kí ni fault Oyin bẹ́ẹ̀? Tell me. Kí lè ṣe? Báwo ló ṣe fà á? No, let's be realistic. Ah, okay, fi ṣírò ara ẹ̀ náà. Ká sọ pé Oyin bóyá àbúrò ẹ̀ ni or kó jẹ́ mi kan tí mo jẹ́ blood ẹni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, how would you take it? It is not her fault. Eh? Nígbà tó máa ṣàlàyé, ó ní ẹ èèyàn ó mú bọ̀lọ̀ba, ó wọ mask. Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa, kò sí nǹkan téèyàn ò lè ṣe téèyàn bá rí bọ̀n, kọ́nà máa ṣàánú wa ni. So it is not entirely her fault. In fact, it's your fault. Gbogbo àṣemáṣe tó ṣe gbogbo àyẹn gbogbo ẹ̀ ló padà wá tell àtàwọn àwọn ọ̀rẹ́ òṣì tó ń kó káàkiri. Ẹ̀yin lè kó bọ́mọ lọ́mọ náà. That girl is not a bad girl, she's a good girl. Kò lè ṣe fault ẹ̀. Ẹ́ o mọ bó ṣe máa gbà ìyàwó ẹ̀ padà o. No, no, I don't want to hear any buts. I said I don't want to hear any buts. Ṣùgbọ́n ọ̀pọ̀ tí mo sọ àti pé ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ yẹn ó ṣe òkú díẹ̀ káàtó. No, but seriously. Torí ibi tó ṣe é mọ́ kó yà dalẹ̀ bẹ́ẹ̀ ni o, kó ba lè má tẹ̀. Màá mọ̀ mo ṣe máa pe gbogbo yín kalẹ̀ tí màá bá yín sọ̀rọ̀ because ọ̀rẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ ń tọ́ra yín ni. Anybody that wants to be revengeful, enough is enough. I will not even let it.
Ẹ máa pè wá papọ̀.
Ẹ
Ẹ má pè bọ̀bọ́ yẹn wá síbi tí ń bá wà o.
O ò ní sèlú má ta ìmú ti take over and my decision is final. Màá mọ̀ mo ṣe máa mú ẹ lọ bá àwọn ìyá ìyàwó ẹ, àwọn ẹbí ìyàwó ẹ tó máa dọ̀bálẹ̀, tó máa ṣe kíni, tó máa mú nǹkan ẹ padà sílé jẹ́jẹ́ jẹ́jẹ́. Anybody ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run ṣe. Kò sí anybody tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìsọnù ẹ̀kú ni èèyàn máa mú mọ́ra.
Ọ̀rẹ́ ò sí mọ́, káwẹ́ ní bárin ló kù. Ọ̀rẹ́ ò sí mọ́ o, káwẹ́ ní bárin ló kù. You live with me like a friend. I never knew you are a foe. Ọ̀rẹ́ ò sí mọ́ o, káwẹ́ ní bárin ló kù. Padà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò kò wò bó ti rí náà. Kó o tó sọ kò fọ́mọ yẹ, ó yẹ kó dára rẹ lóró náà. Ṣùgbọ́n ó yé mi yéké wípé abẹ́ni lórí kò kí ń fẹ́ ká gbé dà kọjá lórí òun. Ọ̀rẹ́ ó sì máa káwẹ́ ní bàrin lóko. Níbo láyé yìí wà lọ? Òun gbogbo dorí kodò. Òun tó dá sóhun láfi yangàn láwùjọ. Ta la fẹ́ finú wé? Ta la fẹ́ finú tọ́? Ta la fẹ́ finú wé? Ta la fẹ́ finú tọ́? Oró akọ́dá kò lè dàbí tàdágbẹ̀yìn. Ẹni tó ṣù ló gbàgbé, ẹni tó kó yóò máa wá síbi ìrántí lójoojúmọ́.